Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalamu ala rasulillah. Amma ba'd, fassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala tó tún ṣe wà pẹ̀lú dáadáa ilé ìtàmù sí àlè Islam. Atọ́rọ àlékún kí ọlá àti gẹ̀fà nàbọ̀ Muhammad sallallahu alayhi wa sallam. Ẹni tí Allah subhanahu wa ta'ala tó ṣe láwòkọ́ṣe dáadáa fẹ́ ní kọ̀ọ̀kan wa. Àbí Allah subhanahu wa ta'ala kó bá ṣàlékún ìkẹ́ àti gẹ́ rẹ̀ fún aṣíwájú ẹ̀dá ànábì Muhammad àti àwọn aráalé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀. Kí ó bá sí mọ́kà fún gbogbo wípé Ànábì sallallahu alaihi wasallam nínú hadith eléyìí tó ṣe wípé ó lẹ́sẹ̀ ńlẹ̀. Ànábì sọ wípé kullu ummati yadkhuluna aljanna. Gbogbo àwọn ọjọ́ mi pátá ni wọ́n wọ àlìjánná illa man aba. Àyàfẹ́ tó bá kọ̀, tó bá lóun ò wọ àlìjánná. Àwọn sàhábà radiyallahu anhum ajma'in wọ́n ní ya Rasulallahi wa man ya'ba, ìránṣẹ́ Ọlọ́run, ta ni yóò wá kọ̀ tó sọ pé òun wọ àlìjánná? Ànábì sallallahu alaihi wasallam dá wọn lóhùn wípé man ata'ani dakhala àlìjánná wa man asani faqad aba. Ẹnikẹ́ni tó bá tẹ̀lé mi mọ́ sí mọ́ sí jìnnà sí mọ́tò ní wà àlìjánná. Wa man asani faqad aba, ṣùgbọ́n tó bá yapa mi wẹ́rin òun lẹ́ni tó kọ̀, irú ẹni náà òun lẹ́ni tó gbẹ́rù gbọ̀n rí. Àbí Allah subhanahu wa ta'ala, ibi táwọn sallallahu alaihi wasallam tó bá kọjú sí, Ọlọ́run má jẹ́ ká kọ̀yìn síbẹ̀. Bákan náà, ibi táwọn náà bí bá kọ̀yìn sí, Ọlọ́run má jẹ́ á sọ pé bẹ́ẹ̀ la fẹ́ kọ ojú sí. Àmín, àmín, sheikhana a'anakumullah. Kọ́lọ́kọ́ wa kí àwọn afáwa, kọ́lọ́kọ́ wa dó táwọn afáwa, kọ́lọ́kọ́ wa sí dáadáa fún yín o. Bí rípláì àwọn àdúrà bí sálámọ̀ kankan, ṣùgbọ́n àwọn afáwa tó ń sọ̀rọ̀ yìí, àwọn afáwa afá mi, àwọn afáwa gbà. Kọ́lọ́kọ́ wa dúpẹ́ fún yín sà, kọ́lọ́kọ́ wa dó tì yín sà. Assalamu alaikum sà. Naam, mo sì rádùn àṣekì ẹ̀rí tó ń pa mí, ẹ̀rọ pé òyìn fẹ́ mọ́ tíjú láti mọ́ sọ̀rọ̀ lójú àwọn àfáà. Náà mẹ́rí ní lálẹ́ yìí, mo kọ orúkọ kan sójú prógrámù yìí, dó èmi náà ò mọ orúkọ yẹn pè dáadáa. Mo tó rí pé mo jẹ́ Yorùbá tí ń bá wá pé kan dáadáa, ẹni tí ń jó kan kó má bínú o. Ṣùgbọ́n tí mo rí kódà pé ní ẹ ń jẹ́ ni àáfàá ká mọ́ dùn. Ẹ má bínú, kì í ṣe ti bíba ló kọjẹ́ o. Ẹ yọ̀ sí bọ́n ṣe máa ń pè nìyẹn, àáfàá ká mọ́ dùn. Ibi tí fídíò wọn wà bí mo ṣe bá ń bẹ̀ nìyẹn, àáfàá ká mọ́ dùn. Àáfàá àbí ṣé bọ́n ṣe máa ń pè nìyẹn? Ẹjọ́ yìí tẹ́ bá ti mú ọkọ̀ àáfàá tẹ́lẹ̀, ṣé ká mọ́ dùn ni àbí ká mọ́ dùn àbí ká mọ́ dún? So torí kò sí ètò rẹ̀, ṣé ká mọ́ dún ni àbí ká mọ́ dùn, àbí ìwo ní jẹ́nu gbogbo ẹ̀, ìwo ló kọ ẹ̀ ń jẹ́nu gbogbo ẹ̀. Ẹ ta fẹ́ sọ̀rọ̀ rẹ̀ yìí, mo ti rí àáfàá yẹn rí lẹ́ẹ̀kan lọ́jọ́ wo, ìgbà tí bàbá Adépọ̀jù tán jáde láyé, rahimahullahu ta'ala, kọ́nà bá kí bàbá Adépọ̀jù. Wọ́n kí mi dáadáa o, wọ́n dẹ̀ sí dáadáa sí mi. Àwọn àti àáfàá òun láwà ńlá kejì náà, bóyá àáfàá Abdul Hakim nǹkan kan ló kọ tiwọn, mi ìrántí ó kọ tiwọn náà, wọ́n sáà pa Abdul Hakim bẹ́ẹ̀ ló kọ tiwọn, tó lọ́kọ̀ kankan náà lèmi àti wọn. Mo ti rí àáfàá yẹn rí lẹ́ẹ̀kan, ẹgẹ́ ti ní sìn báyìí. So ṣùgbọ́n àìsọ lọ́rọ̀, but àáfàá ká mọ̀ dùn ní ó dàpọ̀ kọ wọ́n ń jẹ́ ọmọ wíláwà ní báyìí. Ní òní yìí lẹ́nìkan kan pè mí, n tó pè mí yẹn jẹ́ ẹni tí ọ̀tá mọ́ra. Wọn láwọn kan fẹ́ ṣe dùá fún mi ní olórí prógráàmù tí mo ṣe lánàá, inú àwọn dùn gan-an, kíní gangan kan. So mo dẹ̀ sọ pé ọlọ́ba wa dúpẹ́ fún wọn, èmi náà mo kí wọn padà. Wọ́n sọ pé kódà ọ̀rọ̀ tí mo sọ yẹn ó jẹ́ kí kíní yóò yá wọn dáadáa. Sàṣọgbọ́n wa ní àfáà kan sì ẹ̀ wá wà fún oníláwà ní ó sọ̀rọ̀ báyìí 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 lórí ọ̀rọ̀ yẹn, kíní kankan kan, ó ń bú mọ́ mo gbó mọ́ sọ. Mo ní èmi ò mẹ́ńtẹ́ ń sọ pé èmi ò follow trend. Àwọn ọ̀sẹ̀ tó máa ń bá mi sọ̀rọ̀ pé kí n jọ kí n mọ́ follow àwọn kíní yẹn, pé mo ní mi ò mọ̀ àfáà tẹ́ ń sọ pé bọ̀tẹ́ bá rí ẹ lè send ẹ̀ sí mi. Ẹ jọ sọ́hun, ṣé ọ̀rọ̀ mi sàn clear dáadáa? Àtàbá tí ń jọ ẹ̀jẹ̀ kan bá wa tẹ like, love and share. Mo ní ẹ jọ ẹ send ẹ̀ sí mi.
Àwọn náà wá send fídíò yẹn sí mi. So nítorí jẹ́ kí n sọ lè síwájú ni wípé ibi tí mo fẹ́ play, ó lè bẹ̀rẹ̀ látàrin, kìí ṣe pé bóyá mo gé o. Ibi tí ẹni yẹn send ẹ̀, ibi tí wọ́n ti send ẹ̀ sí mi, òun náà ni mo ti ń play rẹ̀. Ó dà pé blogger kan ló wá gbé ọ̀rọ̀ yẹn. Blogger, bóyá obìnrin ni blogger yẹn. Ọ̀rọ̀ blogger yẹn gan rọra ń ṣó, ó rọra ń yọ nísàlẹ̀ ọ̀rọ̀ àfà yẹn díẹ̀díẹ̀ díẹ̀. So but ẹja play ọ̀rọ̀ tá àfà sọ. Ẹ̀ ó dáa ká play rẹ̀, ká wá sọ̀rọ̀ lórí ẹ̀. Mo sọ̀rọ̀ kan lọ́jọ́ kan pé tí ẹ bá ṣe pé bóyá mo busy lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, nǹkan pọ̀, ǹ bá wá àsìkò dáadáa fún wọn tó bá ti sọ anything nípa Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí èsì ṣe òdodo, kí n mọ kó fún ọ. Mo pẹ́ ẹ lè dúró ẹ̀ sí lé ẹgẹ́ tí ní sàn báyìí. Ẹ̀yin náà mọ, ẹ mọ̀ pé ẹ mọ̀ bó ẹ mọ̀ pé ó jura wọn lọ. Mo rọ́ ọmọ kan, wọ́n send fídíò ọmọ kan sí mi. Wọ́n lọ́mọ àpọ́nlé orin àbí kí ló kọ rẹ̀ tá a sọ̀rọ̀ ẹ̀ lánàá ni. Ọmọ yẹn sà ń sọ̀rọ̀ sí mi, ó sì gbogbo ẹ̀. Èmi ò wò títí nígbà mo wò ń bẹ̀. Ẹnìkan sọ pé àkí wọn tọ́mọ yẹn sọ pé kí n sọ̀rọ̀ lórí wọn ní rárá o. Àwọn tí mo máa ń fún lésì nínú kó jẹ́ pàjọ jẹ́ nǹkan kan náà àbí kẹ́ni yóò jù mí lọ. Kí sẹ́ni tó bá tún kéré sí mi nítorí wọn máa dá lò. Ẹ̀gẹ́ ti ní sìn báyìí. Ànígé mo rí pọ́nmọ yẹn, ó kàn fẹ́ ó fẹ́ òun náà ẹ mọ̀. Ànígé sẹ́ rí, mo fẹ́ kẹ́yìn, mo fẹ́ kẹ́ mọ̀ nǹkan kan. Àwọn ò lè sọ̀rọ̀ báwa ṣe ń sọ̀rọ̀ yìí, káwá expect pé àwọn tá à ń sọ̀rọ̀ wa náà káwọn náà mọ́ fèsì. Bí ọ̀rọ̀ àáfàá mi Abdullahi Ali Jabata, Sheikh Abdullahi Ali Jabata, wọn ò ní "Ah, ó sọ̀rọ̀ èèyàn oníkó náà mọ̀ tó ń sọ̀rọ̀ só o fẹ́ pa ni." Bẹ́ẹ̀ ni, sáà fẹ́ pa wọ́n ni. Nígbà tá a sọ̀rọ̀ èèyàn sáàtọ̀ wá ní kó náà mọ̀ tó ń sọ. Messages ti pọ̀ lẹ́yìn ìgbà tẹ́lẹ̀ ní sẹ́ni ẹ́ sẹ́ni kíní ẹ̀ sí mi, mo sì tó wá ń dààmú abẹ́ ìwà gbà mí o. Òní náà dẹ̀ nìyà. Ókè, mo ti rí. So a lè expect tá a bá sọ̀rọ̀ kẹ́ni tá a sọ̀rọ̀ ń pa rẹ̀, bóyá àwọn tó nífẹ̀ẹ́ rẹ̀ ni àbáwọn tó ń jọ mọ́ra ni, ẹ lè sọ pé káwọn náà mọ́ sọ̀rọ̀. Àwọn náà ó sọ tiwọn, dandan nìyẹn, wọ́n sọ tiwọn. Àáfàá mi sọ pé ṣé ẹ fẹ́ pa ni nígbà tí a bá tún ní ó mọ̀ sọ tiẹ̀ náà. So àwọn náà wọ́n free láti sọ tiwọn. Ìrẹ́ ìgbòyìn lámọ̀ fún lésì. Eléyìí pàtàkì, mo fẹ́ ká sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àfáà yìí, torí mo rí pé nǹkan tán ń claim tí wọ́n pa sọ̀rọ̀ kan lánàá wípé blackmailing òun náà ń pe tí bọ̀bọ̀ tá a sọ̀rọ̀ yìí lánàá yẹn tó fẹ́ ṣe fún mọ́mù. Ìmáàmù ń wíru, ó ń wíru kó lè bá ara àwọn èèyàn tí ó support ẹ̀, kó lè bá ara àwọn èèyàn kán lè bá attack ìmáàmù padà. Kò jẹ́ ó sọ tí ìmáàmù ń sọ gangan, toró mọ̀ pé òun ò ní lérò bá. Ẹ jọ̀ọ́, kí n tó lọ bíbẹ̀ yẹn, bàbá wa kan, èèyàn dáadáa ni wọ́n. Bàbá mo mọ̀ pé wọ́n àwọn àjọpọ̀ ní ẹ̀mí ọmọ yín ni o. Bàbá mo mọ̀ pé wọ́n send fídíò kan sí mi láàárọ̀. Ẹ jẹ́ n sáré clear bíbẹ̀ yẹn nípa wọ́n náà dídì sọ ni wọ́n ní àáfàá, ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ lórí ẹ o, ẹ sọ̀rọ̀ lórí ẹ o. Wọ́n tó wá sọ, wọ́n ní ẹ sì mọ́ dàákọ, ẹ mọ́ dàákọ o. Wọ́n á sọ pé mo ti fẹ́ ṣe program pé kí n sáré sọ. Ìkànnù àwọn tó mọ́ sọ̀rọ̀ lórí social media yìí náà ni ẹnìkan wá ń bí wípé téèyàn ò bá bá jímọ̀, kí lèyìn ó kí padà? Ó wá ní wọn ó kí jímọ̀ padà ni. Pé téèyàn ò bá bá jímọ̀ o, ó ní ẹni yóò kí jímọ̀ padà. Tó bá bárun jímọ̀ nísìn lọ́jọ́ Friday, wọ́n ti kírun tán kó tó débẹ̀, àbọ̀n ti wà ní sùjúdù kó tó débẹ̀, ò bá rùkú kó tó di kó débẹ̀, ó ní ẹni á sọ pé jímọ̀ náà lèyìn ó kí padà tí ń ṣe rákà méjì. Assalamu alaikum Sheikh, mo wà lórí program sir, màá pè ń padà sir, màá pè ń padà sir náà sir. Àfáà mi náà sì náà pé mi Sheikh Abdullahi Ali Jabata. So ẹni yẹn sọ pé yóò kí rákà méjì náà lèyàn máa kí. Gẹ́gẹ́ tí ń sìn oníraka méjì náà lèyàn ó kí padà. Torí pé mo kàn sáré fẹ́ yà lọ síbẹ̀, torí àwọn tá a bá ti wò torí tọ́lọ́n nínú àwọn tí Ànábì sallallahu alaihi wasallam sọ pé wọ́n wà nígbẹ̀yìn ìgbà, onírú àwọn èèyàn báyẹn wà o. Du'atun tó ṣe wípé ala abwabi jahannam, tí wọ́n wà lẹ́nu ẹnu ilẹ̀kùn náà, wọ́n wà máa pè àwọn èèyàn pé kán máa bọ̀. Ẹni tó bá ti dá wọn lóhùn, Wọ́n ó ju ẹni yẹn, wọ́n ó rí ẹni yẹn, wọ́n ó rí bọnú náà. Torí mo rí pé àwọn sheikh wa tán sàdá lẹ́ẹ̀kan, mo rí pé wọ́n wà lórí prógráàmù yìí ní ojú fẹ́ mọ kalárúbáwá. So wọ́n ó rí ẹni yẹn, wọ́n ó rí bọnú náà. Mo rò pé ó yé. So téèyàn bá bá jímọ̀, rákà mẹ́rin ni yóò fi kí o tí ń ṣe zuhur. Kódà kó bá sùjúdù, tó o bá ti lè bá rùkú, torí rùkú òun lèèyàn fi mọ́ bá òun, rákà mẹ́rin òun lèèyàn ó fi kí tí ń ṣe zuhur. Eléyìí ni Ànábì sallallahu alaihi wasallam tó mú wa, tó sì ṣàlàyé rẹ̀ fún wa. Ẹni tí ń sọ̀rọ̀ yẹn nínú àwọn tó sọ wípé kò sí wípé ayé ó parẹ́ ni. So ìgbésẹ̀ téèyàn lè tẹ̀lé, mo kàn gbọ́dọ̀ clear ọ̀rọ̀ yẹn torí àwọn bàbá wa tí wọ́n ní kí n sọ̀rọ̀ lọ síbẹ̀. Mo rí pé kì í ṣe tá a nídìí ní tí gbogbo ayé mọ̀ ni, torí ẹ mọ̀ pé gbogbo èèyàn pátá ló mọ̀ pé mùsùlùmí ò kí ń jẹ ajá tẹ́lẹ̀. Ó clear. Kódà àwọn Yorùbá gan tó sọ débi pé wọn èkín tan ajá kó kan lè mọ́mù. Tẹ́lẹ̀ mi máa wá gbé wá wípé a lè mọ̀ jájá sẹ́yìn pé ìwọ̀nba lásàlàyé lórí ẹ̀ mọ́, torí tí gbogbo ayé kanlẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀ ni. Ṣùgbọ́n mo rò pọ́rọ̀ mi clear báyẹn. So òun náà ní irú ọ̀rọ̀ báyìí kọ́lọ́n kò kún wa lọ́wọ́. Ẹ já pé ọ̀rọ̀ àfáà ká mọ̀ dùn yìí. Mo sọ ọmọ láríra rí lẹ́ẹ̀kan nígbà tí bàbá Adépọ̀jù jáde láyé, àríra àti àfáà Abdulhakeem, bóyá kọ̀mándà àbí kọ̀mándì ìmọ̀ kọ wọn mọ́ àbí comrade ìrántí mọ́, táwọn mọ́ sọ̀rọ̀ Yorùbá Nation báyìí. Àwọn méjì wọ́n dẹ̀ kí mi dáadáa o. Àfáà tó fẹ́ play kí ni wọ́n gan, wọ́n kí mi dáadáa, wọ́n ṣe dáadáa. Ṣùgbọ́n akíra a ṣe dáadáa ò mean anything. Mùsùlùmí jọ gbogbo wa, téèyàn bá sọ ohun tí ò ṣe náà, á kó fún un. Mi tí mo dẹ̀ fẹ́ sọ lẹ́ẹ̀kan tí mo gbàgbé, ọmọ kan, ọmọ tó sọ̀rọ̀ ń pa mi, tó jẹ́ àwọn ọmọ ọ̀bọ̀ tá a sọ̀rọ̀ wọn lánàá, ó rà pé tó sọ ni wípé kí mọ́mù máwọn ọmọ rẹ̀ so, ó ń pè mí lọ́mọ mọ́mù, wípé bóyá ìmọ̀mù gbéṣẹ́ fún wa. Mo sọ rí ìmọ̀mù gbéṣẹ́ fún mi, èmi yìí fi ṣègbéraga yìí sí ní level ẹ̀ tán sọ wípé ó yá lọ́mọ sọ̀rọ̀. Mò ń sọ ohun tí mo mọ̀ ni, tí mo sì mọ̀ wípé òdodo ni mọ́mù yìí ń sọ, torí ẹ̀ náà mo fi ń support wọn. Ẹ̀yin náà sì mọ̀, ẹ̀kàn fẹ́ sábòsí fún wọn ni. Irú ọ̀rọ̀ máa ń ṣèrè tẹ́ bá mọ́ clear, wọ́n mọ́ fẹ́ fi dọ̀rọ̀ rú ni. Wọ́n ní ń gbé pé wọ́n ní wọ́n sọ́nà ni wọ́n fún ní nǹkan lórí ẹ̀ ni, ẹ gbọ́dọ̀ clear rẹ̀. Ń gbé rárá, ní tá à ń ṣe yà á ń ṣe voluntarily ni. Ẹ já pé ọ̀rọ̀ àfa kámọ̀dùn yìí. Ẹjọ́ tọ́rọ̀ yẹn bá ń jáde, jẹ́ kí n mọ̀.
Àwọn àkíyèsí ìmáàmù Ògbómọ̀ṣọ́, ọba rí àwọn àkíyèsí kan tó fẹ́ pe inú ilé bàbá wa Sultan Wáìsì sí. Ọ̀rọ̀ ní mímọ̀ sọ, ọ̀rọ̀ ní gbígbé kalẹ̀. Ṣé bí sí Ọlọ́run náà ní gbogbo àjọ ń jẹ́ yìí? Kọ́lọ̀ ń jẹ́ àjọ dé èbúté rẹ̀, kọ́lọ̀ ń jẹ́ àjọ dé èbúté ayọ̀. Bàbá yìí jí sí Ọlọ́run, wọ́n kú láyé ní age of 80. Káwá pé lẹ́yìn ikú wọn, ẹnìkan wá fẹ́ gbọ́ ọmọ wọn lámọ̀ràn. Ọ̀ wá rí nǹkan kan tó fẹ́ fi inú ilé wọn wé.
Ẹja ọkọ ó dọ̀nà níbi ibẹ̀ yẹn. Alákọ̀ọ́kọ́, ẹ má bínú o, ṣé ọ̀rọ̀ àfáà ká mọ̀ dùn àbí ká mọ̀ dùn yìí só ń jáde ṣá? Yìí fi bókọ wọn jẹ́ ìmọ̀mọ́ ṣe ń pinnu bóyá ká mọ̀ dùn ní o bí ká mọ̀ dùn ní o, ìmọ̀ èyí tó kọ wọn jẹ́nu méjèèjì. Sọ̀rọ̀ wọn yẹn só sà ń jáde. Kí n kọ́kọ́ ẹjọ́ ẹ jẹ́ bá mi type tí bá ń jáde. Táwọn dẹ̀ tí ń join program, jẹ́ ká bá wa tẹ like, love and share. Àfáà yìí sọ nínú ọ̀rọ̀ wọn wípé ìmáàmù tán bá ní nǹkan kan tán fẹ́ pe ìdílé Alhaji Muideen Bello sí, ẹjẹ́ ń sún sẹ́yìn padà.
Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ọba rí àwọn àkíyèsí kan tó fẹ́ pe inú ilé bàbá wa Sultan Wáìsì sí. Ọ̀rọ̀ ní mímọ̀ sọ, ọ̀rọ̀ ní gbígbé kalẹ̀. Ṣé bí sí Ọlọ́run náà ní gbogbo àjọ ń jẹ́ yìí? Kọ́lọ̀ ń jẹ́ àjọ dé èbúté rẹ̀, kọ́lọ̀ ń jẹ́ àjọ dé èbúté ayọ̀. Bàbá yìí jí sí Ọlọ́run, wọ́n kú láyé ní age of 80. Káwá pé lẹ́yìn ikú wọn, ẹnìkan wá fẹ́ gbọ́.
Alákọ̀ọ́kọ́, ṣe rí irú ìwà tí ọ̀bọ̀ tá a sọ̀rọ̀ rẹ̀ lánàá yẹn wù làfáì náà fẹ́ wù. Ẹjọ́ ọ̀rọ̀ tí mọ̀mú sọ yìí, kí ló ní í ṣe ládùúṣẹ́ tí Alhaji Muideen Bello ṣe? Bàbá yẹn kú láyé ní 80. Ẹ mọ̀ blackmailing kí nìyẹn, débi wípé ẹni tí bá ń gbọ́rọ̀ yẹn yóò mọ̀ wò pé bóyá ìmáàmù ń tàbùkù Alhaji Muideen Bello ni. Ní báwọn yẹn yìí wọ́n ṣe ń gbé ọ̀rọ̀ yìí kalẹ̀, whereas kò rí bẹ́ẹ̀. Kí ló ti di ọ̀rọ̀ yìí? Bàbá yìí kú láyé ní 80.
Ẹ lọ gbọ́ fídíò mọ́mù náà bọ́n ṣe yin Alhaji Muyideen Bello tó. Gbogbo èèyàn ló mọ nǹkan tí ń bí inú ìmáàmù sọ̀rọ̀. Ẹ̀ mo rọ̀rọ̀ fìdáwò kan náà tí ẹnìkan ní àwọn challenge ẹ̀ bóyá mọ́mù Ògbómọ̀ṣọ́ lórí ọ̀rọ̀ fìdáwò nǹkan wo gbogbo ẹ̀ náà ni kò ní ìdá ń challenge anybody àbẹ́nìkan ẹ jẹ́ wá ṣe debate ẹ̀ ń jẹ́ pé àwọn èèyàn ò ní gbọ́.
Ẹgbẹ́ ọmọ wọn lámọ̀ràn ọ̀wá rí nǹkan kan tó fẹ́ fi inú ilé wọn wé àfi Kálíánù ọmọ Noa. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ máa ń kásúrà kàlámùhù.
Ẹ jẹ́ ń dúró dúró báyẹn. Bàbá yìí sọ wípé ẹ ṣeun, emotional blackmail náà máa ń pè bí kéèyàn fẹ́ gain sympathy lọ́dọ̀ àwọn èèyàn. Ẹgẹ́ tí ní ìsìn báyìí táwọn èèyàn fi rò wípé bóyá ẹnìkan tó ń bí táwọn èèyàn rò pé ah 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 ní táwọn èèyàn yìí tó ń ṣe nìyẹn. Ẹgẹ́ tí ní ìsìn ìyìn tí màmú ń sọ ìyìn tó ṣe àdírẹ́sì ni kí ló tì kan ládùúrú bí bàbá yẹn ṣe pẹ́ láyé tó, bó ṣe ṣe dáwà tó, kí ló kan gbogbo yẹn nu ohun tí màmú sọ? Kò kàn. Blackmailing náà máa ń pè láti fi gain sympathy nìyẹn. Náà bá wà ó mò ń bọ̀ o. Bàbá yìí wá ń sọ nísìnyí pé bàbá ìgbà tí wọ́n wá bàbá wa kú tán, ìmáàmù wa ń fi inú ilé wọn wé Kálíánù ọmọ Noah. Wọn ò débẹ̀, wọ́n sì play fídíò mọ́mù àjọ gbọ́. Àwọn èèyàn yóò mọ tán ń pè lẹ́sìn gan.
Kọ́lá àkìlú.
Ẹ mọ̀ hẹ́n.
Gbogbo ẹni tí ọ̀rọ̀ rẹ̀ bá ti pọ̀ jù, tó bá ti ròyìn pé mo lè sọ, mo lè sọ, mo lè sọ, wàláhì kọ́lá àkìlú, wọ́n ní ẹjẹ́ ká gbà pé wọ́n ní làákàyè tí ó ní.
Ẹ mọ̀ gbọ́ mi, ẹ mọ̀ gbọ́ ọ̀rọ̀ táfà yìí ń sọ nísìn. Ẹnìkan tó yẹ kó yẹ ó jálápọ̀nlé èèyàn lọ́dọ̀ ọrú èmi nírú àfa báyìí, torí ẹ̀ mọ̀ àgbàlagbà ẹni tó ṣe tó ń wé láwàní nǹkan kan. Ṣùgbọ́n à gaskiya, ẹ mọ̀ kẹ́ ẹ fìyàn síbì kan, ẹgẹ́ tí ń báyìí, kẹ́ ẹ fìyàn sórí àga, kẹ́ ẹ wá lọ bá lórí freezer. Sẹ́yìn pẹ́ òpé kí ló dé àgbàlagbà orí àga lẹ́kẹ́ jókòó sí kílẹ̀ lọ́sẹ̀ ńlẹ̀ láàbò orí freezer? Onírú ọ̀rọ̀ bàbá yìí. Wọ́n sọ̀rọ̀ kan bí wọ́n ní man kathura kalamuhu qalla aqluhu. Lóòótọ́ man kathura làwọn ń pè ní àwọn kí ayé ìjọ tán kí tán padà pọ́líṣì yẹn dáadáa yẹn ni. So man kathura kalamuhu qalla aqluhu, wọ́n lẹ́ni tí ọ̀rọ̀ rẹ̀ bá ti pọ̀ ju, ọpọlọ rẹ̀ ó kéré. Ṣé ara àwọn èèyàn yìí, ṣé ara àwọn èèyàn yìí, bí tí mò ń sọ lánàá nípa ọ̀rọ̀ ẹni tá a fèsì fún lánàá, ẹ lè mọ̀ understand nǹkan tá à ń sọ dáadáa. Ẹ lọ gbọ́rọ̀ ọ̀gbẹ́ni tá a sọ lánàá yẹn. Ó sọ àwọn ọ̀rọ̀ kan láti fi àdírẹ́sì imam bí ẹni bí kéèyàn máa pè é lẹ́ni tí ò ní làákàyè. Ó sọ bẹ́ẹ̀, ìfẹ́ tọ̀rọ̀ yẹn sọ ni. Ẹ lọ, ó wà ní ọ̀rọ̀ rẹ̀ tó dìídì sọ ìpè ẹni tí ò bá ti mọ̀gbà tó yẹ kéèyàn sọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ náà lẹ́ni yìí ń sọ nísìnyí, ó ń fi ọ̀rọ̀ yìí wé wípé ọ̀rọ̀ mọ́ọ̀mù ti pọ̀ jù, pé ń tá a lè sọ ni wípé tọ́rọ̀ rẹ̀ bá sì ti pọ̀ ju o, ọpọlọ orí rẹ̀ ó kéré. Ẹjọ́ sí mọ̀mù dìsáfù kí rẹ̀ ní ìmọ̀ sọ fún mọ̀mù pé ọpọlọ orí wọn kéré? Eléyìí sọ̀rọ̀ bàbá yìí ò sáà sọ bẹ́ẹ̀. Ìmọ̀ tí ẹ bá ṣe pé bí bàbá yẹn ṣe ń sọ pọ́pọlọ orí èèyàn bá kéré o, òun náà lẹ́ni tí bá ń gbọ́rọ̀ mi yìí o, ó gbọ́dọ̀ mọ̀ pé ìmáàmù lẹ́ni yìí ń bá wí. Ń pé mọ̀ kathura kalamuhu qalla aqluhu, ẹn tọ́rọ̀ rẹ̀ bá ti pọ̀ jù, torí tó ń sọ pa mọ́mù yẹn pọ̀rọ̀ mọ́mù ti pọ̀ jù, wípé irú ẹ̀ ń tàn sí rẹ̀ ọpọlọ ẹ̀ mọ́ kéré. Ẹjọ́ sí mọ́mù dìsáfù ọ̀rọ̀ yìí látọ̀dọ̀ ẹni yìí. Ẹ bá wa tẹ like, love, àṣẹ wa share program yìí. Ṣé ìmọ̀mù dìsáfù rẹ̀? Ẹ wá mọ̀ wò àáfàá ká mọ̀ dùn àbí kílẹ̀ tí ń jẹ́ yìí. Ọlọ́ba dúró tì yín. Ẹ jẹ́ n sáré já yín sí kinní kan tẹ́ mọ̀. Mo fẹ́ sọ ìyàtọ̀ tó wà láàrin ẹ̀yin àti ìmáàmù Ògbómọ̀ṣọ́, yóò yé yín nìsín. Tó bá yẹ pé lódodo pé man kathura kalamuhu qalla aqluhu, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ o, ṣé ń gbọ́ mi? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, inú mo fẹ́ sọ yìí, ee, ń bọ̀, màá proof kinní kan fún yín nísìn, ń bọ̀. Torí ẹ èmi gangan fúnra lára mi, èmi ìfẹ́ káwọn èèyàn ó ká kébà táwọn èèyàn ó jọ ní issue, torí mo mọ̀ wípé kò ní í wú ọ́ kí n wá mọ analyse ọ̀rọ̀ tó o bá sọ. Ẹ mọ̀ wo nǹkan, mo fẹ́ wá Mo ti bi ẹnìkan pé kí ló kọ péjì àfáà yìí, wọ́n ti dákọ péjì yẹn fún mi. Ẹ jẹ́ n wá péjì yẹn lọ. Mo fẹ́ wá péjì yẹn lọ. Tí n bá rí i, wọ́n dákọ péjì yẹn fún mi pé màá get ẹ̀. Kẹ́nìkan kan mọ́ type péjì yẹn o, màá get ẹ̀ fún alára mi. Ní ẹnìkan tí mo ti bí ẹnìkan pé kí ló kọ péjì ẹni yìí, màá get ẹ̀. Mo fẹ́ má pẹ̀rẹ̀ ọ̀rọ̀ kan wá ní o. Ṣé àpá ní sọ wípé man kathura kalamuhu qalla aqluhu, ẹni tọ́rọ̀ rẹ̀ bá ti pọ̀ ju o, ọpọlọ orí rẹ̀ ńkọ́ o, ìmọ̀ kéré. Ẹgẹ́ tí nìsín ó fẹ́ fi kinní yẹn ṣàpẹẹrẹ, wọ́n fẹ́ fi kinní yẹn ṣàpẹẹrẹ wípé ìmọ̀ọ́mọ̀ ọ̀rọ̀ wọn ti pọ̀ jù, ó lè fa sábà bíi kọpọlọ wọn kó ṣe kinní o, kó kéré. Ẹ mọ̀ wò nǹkan. Ẹ̀yin jàmọ́, ẹ jẹ́ ń lò bọ́n ṣe mọ́ lò. Àáfà àtọ́lé àti ìmáàmù ni wà bí wọn èsè máàmù, ìmáàmù odidi ìlú ni wà bí wọn èsè máàmù odidi ìlú, ìmáàmù odidi ìlú, odidi ìlú kan òun ni wọn. Ẹ máa wo, ẹ máa wo nǹkan o. Tá lálẹ́ pè ní ẹ̀ńtọ́rọ̀ rẹ̀ bá pọ̀ jù nísìn? Ọ̀rọ̀ tí mọ̀mú sọ yìí, ibo náà ti sọ? Wọ́n sọ lórí mímbàr níbi tán ti ń rẹ́ńdà sáfíìsì fún umma lórí iṣẹ́ tán gbà. A jẹ́ pé ìmáàmù ń sọ̀rọ̀ láàyè tó ti yẹ kán sọ̀rọ̀ náà ni. Ẹgẹ́ tí ní ìsìn báyìí, wọ́n ń sọ̀rọ̀ láàyè tó ti yẹ kán sọ̀rọ̀, òun lọ̀rọ̀ yìí. Ẹwẹ́ni tó sọ wípé ọ̀rọ̀ mọ́mù ti pọ̀ jù yìí, ẹgẹ́ tí wọ́n sọ̀rọ̀ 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 débi wípé wọ́n tún ń sọ̀rọ̀ Portable Sàásù. Mo rò kọ́rọ̀ mi yé yín. Àáfàáfá, wọ́n ń sọ̀rọ̀ Portable Sàásù, Portable ọmọ Ọlálọ́mí versus olórí Aláàfin. Dídà ló dà tọmọ dẹ́gbẹ́ ẹ̀gbẹ́ kì í ṣe ilé ọmọ ẹjọ́. Kí ló kà fà mí yùn? Ṣé àwọn eléyìí gangan kọ́ ló yẹ ká sọ wípé man kathura kalamuhu qalla aqluhu? Ń lò fún wọn o, báwọn náà ò ṣe lò dáàrẹ́ tèmi náà kàn fi ń ṣàlàyé ni. Ẹgẹ́ tí nìsín báyìí, ibi tí mọ̀mú ti ń sọ̀rọ̀, ibi tán ti lẹ́tọ̀ọ́ kí wọ́n sọ̀rọ̀ ni, ibi tán ti ń ṣe, tán ti ń rẹ́ndà sáfíìsì iṣẹ́ tán gbà gangan náà ti ń sọ̀rọ̀. Kì í sí pọ́n kàn tán kámẹ́rà sójú, kò sábúrú bí yẹn tìbún làwa náà ń ṣe yìí. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ lè rojọ́ rojọ́ débi Portable ọmọ Ọlálọ́mí versus olórí Aláàfin, dídà ló dà lọ́mọdẹ́gbẹ̀ẹ́gbẹ́ kì í ṣe ilé ọmọ ẹjọ́, kí ló káàfà pẹ̀lú yùn láì ṣe blọ́gà? Mo rò póyé ẹ̀yin gangan la lè sọ wípé man kathura kalamuhu qalla aqluhu. Ẹ̀yin gangan lẹ́wọ́rú sífà yìí o, ó pọ̀ tí mo tó lè bá yín mú wá o, láwọn nǹkan tí ó kàn yín tá a lè fi sọ wípé ẹlẹ́jọ́ ẹlẹ́jọ́ lẹni yìí, ẹlẹ́jọ́ ẹlẹ́jọ́ lẹni yìí. Àwọn irú ẹ̀yin àwọn tó fẹ́ mọ́ trend, o lè mí ríru yín sí ìlè parọ́ fún yín. Ìgbà tí mo mọ̀ yín lọ́ọ̀rọ̀ Muideen àtàgbàlá Gabriel, ìgbà ilẹ̀ mímọ́ yìí. Yes, ìsọpẹ́ ìsínú ayé before gbà o. Ẹgẹ́ tí ní sìn báyìí, ìsọpẹ́ ìsínú ayé before kí ni o, before gbà yẹn o. Mo mọ̀ pé ìwà nú ayé before gbà dáadáa, tó dẹ̀ júrò àwa yìí lọ dáadáa. Ẹgẹ́ tí ní sìn báyìí. So but kẹ́ ẹ lórú ọ̀rọ̀ yẹn wípé man kathura kalamuhu qalla aqluhu fún irú ìmáàmù àgbà tilẹ̀ Ògbómọ̀ṣọ́, ọ̀rọ̀ tí ò dáa ni. Torí wípé tó bá jẹ́ pé ká wo ẹni tó kó sínú irú sífà báwọn, ẹ̀yin gan la bá sọ kéèyàn mọ dá sọ̀rọ̀ tí ò kàn án, wípé ẹni tọ́rọ̀ rẹ̀ bá ti pọ̀ ju ọpọlọ wọn mọ́ kéré. Ẹ má bínú sáà, ẹ̀yin gangan lẹ̀ bá ní sífà yẹn o, ẹ má bínú. Sẹ̀ǹpẹ́ tẹ́yìn náà ń sọ fún kí sọmọ yín, kì í sábúrò yín, wọ́n jọ bí ilé kankan náà. Oyè táwọn tó wá jẹ gan bí wọ́n ṣe tó nílẹ̀ Yorùbá, ọ̀nà yín jìn síra wọn. Ẹgẹ́ tí ní sìn, ọ̀nà yín jìn, ọ̀nà yín jìn fín fín, ọ̀nà yín jìn gan, ọ̀nà yín jìn. Ẹgẹ́ tí ibi tí àwọn mọ́mù Ògbómọ̀ṣọ́ bá wà, ẹ yóò mọ̀ wò báyìí ni pé ẹjọ́ sáà náà lè ráyè ìjókòó síbì kan bẹ́ẹ̀. Ọ̀nà yín jìn gan gan. Ẹjọ́ ẹjá mọ sẹnu wá dèdè síbí torí tọlọ́run ẹjọ́. So irú ọ̀rọ̀ báwọn kò yẹ kó jáde lẹ́nu irú yín.
Ń gbé man kathura kalamuhu. Ah, mo ṣe ń rántí ọ̀rọ̀ ń sì ń fún mi ní headache. Ah, no, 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 no. Àbẹ́yàn bá ṣe sọ̀rọ̀, kéèyàn wo téèyàn bá fẹ́ sọ. Mo rò bó ti yé. So ẹ mọ̀ kọ́lọ̀ kó kún wa lọ́wọ́, ẹjá mọ gbọ́rọ̀ wọn lọ, ẹjá mọ gbọ́rọ̀ wọn lọ.
Ògbómọ̀ṣọ́ ṣé tó bá ti ròyìn pé mo lè sọ, mo lè sọ, mo lè sọ, wà láì kọ́ làákìlú wọ́n ní ẹjẹ́ ká gbà pé wọ́n ní làákàyè tí ó.
Yes, ẹni tó bá ti gbà pé mo lè sọ, mo lè sọ, mo lè sọ, ẹ̀yin lẹ kó sínú ẹ̀ náà. Ẹ̀yin gangan lẹ kó sínú ẹ̀. Ẹ̀yin gangan lẹ kó sínú tẹ́fẹ́ mọ sọ pa àmọ́ mọ̀gùn mọ́ sọ. Ẹ̀yin gangan lẹ kó sínú ẹ̀ náà. Ẹ̀yin gangan lẹ kó sínú ẹ̀. Ṣùgbọ́n ẹ̀já mọ̀ gbọ́ lèmi fẹ́ sọ̀rọ̀ sí yàn, ẹ mọ̀, I'm a respectful kínní.
Bí ilé ìwọ àbájọ ní gẹlẹtẹ rẹ oníbàdílẹ́rù bàbá ìkú ọ̀láyé àárín níjọ́ ìsìnkú.
Ẹ wo nǹkan, ẹ wo nǹkan. Ah, Ọlọ́run tóbi o. Ọmọ ìlú wo bàbá yìí náà? Ta ló mọ̀ ìlú bàbá yìí náà? Wọ́n ti gbọ́dọ̀ jọmọ Ìbàdàn bí ó dùn mí díẹ̀. Gẹ́gẹ́ tí nísìnyí báyìí, ìlú tán bá jẹ́ náà yóò dùn àwọn aráàlú wọn náà. Nísìnyí báyìí, ẹjọ́ kí ni màmú sọ? Sẹ́ni pé nǹkan kan náà níjọ ń bẹ lórí bàbá ìyá àtọmọ tá a sọ̀rọ̀ ìlànà ọ̀gbẹ́ni tá a sọ̀rọ̀ ìlànà náà. Ẹjọ́ kí ni màmú sọ tó ti wàrántì ìjọ tí bàbá kú o, àárín yín lọ́jọ́ sìnkú? Àwọn ọ̀rọ̀ yóò bá làákàyè mu, ẹ má bínú sà. Wallahi, ẹni pé mo ti ń kàmù látàrọ̀ tí mo ti ń sọ̀rọ̀ yìí. Blackmailing, emotional blackmail lásán gbogbo àwọn eléyìí. Ìmáàmù sọ̀rọ̀ báyìí, ẹ̀yin wọ́n ń sọ̀rọ̀ lọ síbòmíì táyé ò lè fi rí ìmáàmù láláì dá. Ẹ ìmáàmù bàbá Alhaji Muyideen Bello kú, wọn rí wọn lọ́jọ́ sìnkú. Sẹ́wọ̀n bí tí ìmáàmù wà lọ́jọ́ ni? Alhaji Muyideen Bello ọlọ́ba akẹ́wọ̀n bàbá wa ni wọ́n. Èmi gan bí mo ṣe wà, mo sọ pé mo fẹ́ lọ lọ́jọ́ yẹn. Ṣé ẹ mọ bí tí mọ̀mù wà lọ́jọ́ yẹn ni? Ṣé mọ́mọ́ sọ fún pé mọ̀mù ní kankan míì tán ń ṣe ni? Àbí ṣètò ni pé Bọ́lájí Muyideen Bello ṣe kún, gbogbo èèyàn pátá ló gbọ́dọ̀ wà ń bẹ̀ láyé? Ah ah, ó ń ṣe Ọlọ́run gan kú, gbogbo èèyàn kan ló wà ń bẹ̀, sallallahu alayhi wa sallam. Ẹja mọ tá mọ sọfà n tí ò kan ọ̀rọ̀ ẹ sì ń so mọ́rọ̀. Ẹ bàbá kú, ẹ mímí kinní kan kò tó gèlètè rẹ ní kí ẹjọ́ kí ló tí ì tọrọ gèlètè. Ẹ wá ń pìrìsẹ́ǹtì ọ̀rọ̀ yẹn, gbogbo yín náà lẹ́ ń ṣe bẹ́ẹ̀. Bí ìgbà tó ṣe wípé ìmáàmù o Alhaji Muyideen Bello náà àtáàkì. Ìjà pẹ́yọ́ lọ́n fa public sympathy lásán lẹ́ ń wà náà.
Àárín níjọ́ sàrà wáyé kí ló wá dé tí wàá kẹ́gùn mú báyìí nítorí bàbá wa sùn tọ́lù wáyé sí tábàdé jẹ́ kẹ́nu ọmọlẹ́yìn wọn.
Ṣé bàbá Alhaji Muyideen Bello Sultanu lè wà ìdín tẹ́ ń pè Sultanu wà ìsí Sultanu lè wà ìdín sáwọn ni ìmáàmù ń sọ̀rọ̀ wọn ni? Abẹ́ wa gbà mí ni. Ṣé àwọn ni ìmáàmù ń sọ̀rọ̀ wọn ni? Àwọn ṣé ara àwọn èèyàn tẹ́lẹ̀ tán àtàkì ìmáàmù yìí, ẹ̀yin ò kàn mọ́ ní tán àtàkì ìmáàmù fún ó ju gbọ̀rọ̀ yìí lọ. Gbogbo tí mọ̀mù wulẹ̀ mọ́ takò lẹ́ Yorùbá tí ò bá wọn lè láàmú yẹn, wọ́n máa ń wá ọjọ́ tán lè àtàkì ìmáàmù padà ni. Wọn lè fi tí fi ń rí bá wọn. Ẹ mọ bí kéèyàn ti mí ní èèyàn sẹ̀ǹpá fàyè sọ wípé yóò kàn kórè mi ń bà rí ẹyin téèyàn ti mí nì tẹ́lẹ̀ tó wá ṣe nǹkan kan tó bí àtẹ̀yàn bá sáfù síyàn lọ́wọ́, wà bẹ̀rẹ̀ sí ní àtàkì wọn. Ní tó jọ lásán lọ́dọ̀ mi nìyẹn. Tọ́lá yóò kò bọ́pọ̀ lọ mú. Táwọn bá lo emotional blackmail yẹn, wọ́n lè wín ní ọ̀rọ̀ yìí. Ẹ̀yin ẹ̀kàn jẹ́ kó jẹ́ pé ẹni yìí kan sọ wípé ẹ wọ́n sọ wípé orin ò dáa o, kájọ mọ́ fàáyìrì pọ̀rọ̀ yóò ní nítumọ̀. Ṣùgbọ́n Alhaji Muyideen Bello kéré. Irú wa gò lè pápá nìkan wá fẹnu ẹ̀tẹ́ kan Alhaji Muyideen Bello táwọn náà ní ògbé rárá kò yẹ kó rí bẹ́ẹ̀. Yìí tán fẹ́ ṣe lásán nìyẹn. Náà fi ń lorú ọ̀nà yẹn láti fi àtàkì kí ni o Ìmáàmù Ògbómọ̀ṣọ́, láti rẹ ráwọn èèyàn lẹ́yìn wọn bí wọ́n tó ṣe pé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ o, Alhaji Muyideen Bello, àwọn ni wọ́n àtàkì. Kò bọ́pọlọ mú náà. Elóhùn kò kó ara ọmọ le. Sultanu lè wà yìí sí.
Torí àdàbí ní ìtì àbìlẹ̀ wáyé sí.
Ẹ ǹlẹ́.
Inú ìtì àbìlẹ̀ wáyé sí lè wà.
Òkè kí òkè ẹ wà nínú ìtì àdùlùwà yìí sí bẹ́ẹ̀ ṣe ń pè tí bàbá sì jẹ́ Sultanu lè wà yìí, kí ló ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ìmáàmù sọ yìí? Ẹ̀yin jàmọ́ ṣe ń fọ́lọ̀ mi ẹ̀jọ́, kí ló ní í ṣe gan-an pẹ̀lú ọ̀rọ̀ tí ìmáàmù sọ?
Ẹ wá gbé ọ̀rọ̀ yẹn bí bọ̀bọ̀ yẹn náà ṣe ṣe náà nìyẹn, bọ̀bọ̀ àpọ́nlé kíni bó náà ṣe ṣe gẹ́lẹ́ nìyẹn. Ó jẹ́ kọ́rọ̀ yẹn ó dàbí ìgbà tó ṣe yí pé bàbá mọ̀mú àtàkì ilé Alhaji Muyideen Bello ni, torí ẹ̀ kò lè sọ nǹkan tí mọ̀mú ṣe.
Bá pàṣẹ bọ̀rọ̀, á bẹ̀rẹ̀ wípé ewu ló ti rí nínú ọmọ bàbá wa Sultani Wáìsì, bóyá tí ń ṣe mọ̀nàmọ̀nà kan ọ̀ tí ń ṣe rádaràdà kan tó fi wá ronú pé àwọn ọmọ bàbá wọn ní wàásì àgbáyé ṣe déédéé àti fi wé kálíánù ọmọ Noah.
Ah, wàláì, ọlọ́ọ̀bá mo fi búra, èmi ò mọ̀ o, torí àwọn tó ń wé láwàní tí mo mọ̀ pọ̀ o. Bàbá eléyìí wé láwàní wọn, wọ́n wé mọ́ gbogbo etí báyìí. Bóyá wọ́n tàn gbọ́rọ̀ mọ́mù, bóyá mọ́ ṣe wé náà nù tí ò jẹ́ kọ́rọ̀ tí mọ́mù so wọ etí wọn dáadáa ni o. Allahu alam, kán mọ́ bínú, ìfẹ́ bú wọn o. Ẹgẹ́ tí nísìnyí o, nǹkan tí mo sọ nísìnyí ni wípé kí ni mọ́mù wọ́n sọ pé mọ́mù ń fi àwọn ọmọ Alhaji Muyideen Bello wò kálẹ́ àánú sẹ́ẹ̀mọ́ túmọ̀ ọ̀rọ̀ tán sọ yẹn? Ìyẹn ni pé ìmáàmù ń sọ wípé ah, gbogbo ọmọ tálájì Muyideen Bello bí o, àwọn ọmọ tí è sọmọ ni. Ibo ni ìmáàmù ti sọ? Ìmáàmù ń ṣe wá sí general lecture. Ah.
Ọ̀rọ̀ bọ̀rọ̀ bọ̀ o.
Egun aláré, egun aláré.
Jabali kudari náà kọ́tà sọ̀lì. Wọ́n ní kúlì káwọn mi náà kọ̀ tún wá kudaru. Bí yẹn bá lóun stubborn, jẹ́ kí n sọ tọrọ fún ọ. Sí stubborn tiẹ̀ kéré. Tó o bá tó lè fi gbogbo ẹnu sọ̀rọ̀, ìsọ̀rọ̀ tiẹ̀ kéré. Ṣùgbọ́n láti lè mọ́ mi ní èsì ọ̀rọ̀ làwọn àfa àwọn akọ́kọ́ kọ́ wa.
Irọ́ lẹ pa, irọ́ lẹ pa, irọ́ làfa ìpamẹ́. Ẹ má bínú kó sọ pé ẹ parọ́. Zumratul Mumin àbí gbọ́dọ̀ ẹsẹ̀ pé ní ìsìn báyìí, èsì ọ̀rọ̀ náà kọ́kọ́ kọ yín. Ah, ah. Ah! Wọn kọ́kọ́ kọ yín kéwú, èsì ọ̀rọ̀ náà kọ́kọ́ yín pé bó lẹ́sẹ̀ máa fèsì fáwọn èèyàn. Sán ti rí lọ́njà gíríjà gan ni pé ẹ nídìí àti máa fèsì ni. Ṣèbí ní ẹ̀kọ́ tẹ́ ẹ bá kọ́lẹ́ ti kọ́ bò lẹ́sẹ̀ lè fèsì, èwo lè ṣe ọ̀rọ̀ náà kọ́kọ́ kọ yín. Ah ah! N tẹ́ sọ ní ìṣẹ́ rò pé fẹ́ fi pọ́n Sùmùràtù Mùmínì lé ní o. N tẹ́ sọ yóò correct o. Kéwú ni Sùmùràtù Mùmínì kọ́kọ́ máa ń kọ́ àwọn èèyàn. Wọ́n wá máa ń rí ọmọ lórí pé bò ní ó ṣe lè sọ̀rọ̀ ń ta. Ṣé ẹ̀rọ kọ́ Ìbàdàn lèmi. Ah, Sùmùrà pọ̀ ń bàdàn tẹ́yìn náà mọ́. Àmì gbé pẹ̀lú àwọn Sùmùrà rí dáadáa, àfa Abdul Wasi. Yes. Tán sì láwọn ọmọ tán kọ́ tán láwọn ọmọ tán gbé lọ́dọ̀ wọn. Mo tún bá Sùmùrà gbélé rí, ẹni yẹn nífẹ̀ẹ́ mi gan. Ẹni yẹn nífẹ̀ẹ́ mi gan. Kọ́ ló máa ń ṣe dáadáa fún tán. Ah, ẹni yẹn nífẹ̀ẹ́ mi gan. Sí ọ̀gbọ́n súnà ni mí. Wọ́n wá ní kí n jọ kí n wá máa gbé nílé ọ̀dọ̀ àwọn. Àwọn fẹ́ kí n máa ṣe ẹ̀gbọ́n fún gbogbo àwọn ọmọ àwọn, kí n sì máa bá wọn mójútó wọn, bá wọn kọ́ wọn lẹ́kọ̀ọ́. Wọ́n ṣe dáadáa gan sí mi. Kí n tó dé láti mọ́dọ́sà báyìí, yìí ti gbóúnjẹ ńlẹ̀. Èmi sì ń lọ lé kí alì súnà ń gbà wọn. Ẹgẹ́ tí ní ìsìn báyìí. So ìmáàmù o, ah, ẹ̀rẹ̀ Sùmùràtù Mùmínì ni o. Èsì ọ̀rọ̀ lọ́kọ́kọ́ mọ́ kọ́ wa, ẹ wá mọ̀ wò ó. Ẹ̀yin náà lẹ́tọ̀ọ́ mọ́ tako èsì ọ̀rọ̀ nígbà tó bá ń ṣèṣì ọ̀rọ̀ fún yín o. Tẹ́ ẹ sì mọ̀ pé sí ọ̀rọ̀ náà kọ́kọ́ ń kọ́ yín ní Sùmùràtù Mùmínì. Ẹ sì ń fọ́n bùgbà tẹ́pẹ́ nìkan lẹ́ni sùmùrọ̀ ọ̀hún táwọn ò mọ̀. Ẹ bá wa share program, like, love and share this program jàre.
Bọ́ọ̀mù kan bá wọnú ìjọ ńlá wà ní lónìí, èsì ọ̀rọ̀ ni wọ́n máa kọ́kọ́ kọ̀.
Ṣé ẹ gbọ́rọ̀? Ṣé ẹ gbọ́rọ̀? Ṣé ẹ gbọ́rọ̀? Sẹ́yìn lé sí ọ̀rọ̀ sáà ń gbọ́ wípé orí tó bá orí tó mọ ká bá wọnú èsì ọ̀rọ̀ lónìí, tó bá wọnú sùmùràtù èsì ọ̀rọ̀ náà kọ̀ọ̀kọ́ kọ èsì ọ̀rọ̀ lórí kíni? Kí ló mọ̀ tó fẹ́ fèsì fún? Ìtẹ̀sọ yìí ní ìsìnbá tàbùkù Sùmùràtù Mùmínì ni o, pé sí ọ̀rọ̀ náà kọ̀ọ̀kọ́ kọ́yàn kan tó lè kọ́yàn kéwú. Wàláì, bàbá yìí wàá sọ̀rọ̀ kan tó dẹ́rìn pa mí. Wọ́n ní ẹ tó bá sọ pé o mọ̀ọ́rọ̀ sọ, bá sọ pé o burú, àwa náà burú. Wáyé tẹ́wìlẹ̀ sọ pé tó bá sọ pé o ya wèrè, yìí náà ya wèrè jù bẹ́ẹ̀ lọ. Yìí tó yẹ kẹ́ wulẹ̀ ló nìyẹn. Wàláì, àwọn èèyàn yìí gọ́lọ́dé ń sàdùn rẹ̀.
Èsì ọ̀rọ̀. Ọ̀ wá rí kankan tó bá fi pẹ̀lú akitiyan àti wàhálà tí bàbá yẹn ṣe lórí àdínì.
Ẹ wo nǹkan, ẹ wo àbòsí. Ah! Àwọn èèyàn yìí ń ṣe àgbákò àbòsí. Ẹ jọ, kí ni ẹ wo, ta ni ó mọ gbọ́rọ̀ tó ń sọ yìí tí ò ní máa fẹ́ mọ kórìíra ìmáàmù tí ò bá mọ tí ìmáàmù sọ? Gbé ládùúrú wàhálà tí bàbá yẹn ṣe, ládùúrú wàhálà tí bàbá yẹn ṣe, ah ah, bó lè yàn sí ní máa fìlì pé ah, ìmáàmù ṣe dáadáa o, ládùúrú wàhálà tí bàbá Muyideen ṣe náà, wọ́n á fẹnu ẹ̀tẹ́ kan bàbá Muyideen àtàwọn fámìlì wọn. Ìyẹn tó dẹ̀ ṣẹlẹ̀ kan bàbá yìí ń sọ. Ah, ẹ já páyọ̀ náà o, fún ìtọ́ bá lè páyọ̀ lọ nínú yín.
Àti jihadi wọn.
Ah.
Irú bàbá wa Sultani Wáìsì wa kú. Ìwọ tọ́ yá wa bọ́ọ̀ta.
Ẹ̀yin náà ẹ wò, ẹwùn tẹ́ ń sọ sódìdí ìmáàmù ìlú kan, ẹwùn tẹ́ ń sọ sódìdí ìmáàmù ìlú kan pé ṣé mu gbó ni àbí mu tí. Ẹ̀yin èèyàn, tó bá yẹ pé fídíò mo máa ń play ni, ẹ lọ wo lẹ́tọ̀ mọ́ọ̀mù tán fi sọ̀rọ̀ tán àdírẹ́sì lórí mímbà àtàfà tán sọ̀rọ̀ yìí. No, àfà yìí ò mú gbó wọn mu tí o, ẹ má ṣe mistake o, wàláhì wọn mú gbó wọn sì mu tí o. Ṣùgbọ́n ẹ lọ wo lẹ́tọ̀ mọ́ọ̀mù tán sí lórí mímbà àti àfà yìí, bí mọ́ọ̀mù ṣe ń sọ̀rọ̀, bọ́n sí àdírẹ́sì ọ̀rọ̀ àtàfẹ́ eléyìí bí ṣe ń sọ̀rọ̀. Wàláì mo fọlọ́run búra, ẹ̀yin gangan fúnra lára yín, àfa àkàmọ̀dùn, ẹ play fídíò ìmáàmù, ẹ play rẹ̀ fáwọn ọmọ yín lé, kẹ wá play tọ̀dọ̀ tí kẹ play fáwọn ọmọ yín lé, kẹ wá ní á ní reaction yẹn méjèèjì tí ń sọ̀rọ̀, ta lójú ẹni tó mu gbó, ta lójú ẹni tó mu tí. Táwọn ọmọ yín bá jẹ́ pé àwọn náà mọ̀ sòdodo tí wọ́n ṣe bí tọ̀dọ̀ tí tán mọ̀ sọ́ni sòdodo, wọ́n ò jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin, ah, daddy, ẹ̀ mọ̀ jẹ́ kí n tán yóò, ẹ̀yin gẹ́gẹ́ lẹ sọ̀rọ̀ bí ẹ tó fa gbó o ẹ̀ nà ẹ̀, torí ìmáàmù ń sọ̀rọ̀ pẹ̀lú calmness ni. Ẹ̀yin lára yín ò balẹ̀, tẹ́ ń lọ, tẹ́ ń bọ̀, tẹ́ ń gbọ̀n bí ìgbà tó ṣe pé ẹ̀jẹ̀ fẹ́ gbẹ lára èèyàn. Ah, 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 ah. Ẹ̀yin ẹ fi àwọn ọmọ yín lé, ẹ play fídíò ẹ fún àwọn ọmọ yín. Ẹ mọ̀jẹ̀ òjé mi ni màá sọ pé báyìí ló ṣe rí. Fídíò méjèèjì tí mọ́ọ̀mù mọ́ ṣe ń sọ̀rọ̀, mọ́ ṣe àdírẹ́sì ọ̀rọ̀ yẹn àti bẹ́yìn ṣe ń sọ̀rọ̀ gangan, bí ìhùn bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ gan lásán, ẹ̀yin ẹ play rẹ̀ fáwọn ọmọ yín. Jẹ́ pé àwọn ọmọ yín bá jẹ́ tí mọ́ ń sòdodo bí ìmáàmù o, tán mọ́ ń sòdodo bí irú àwa báyìí o, wọn ò jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ah, ẹ mọ́ bínú daddy yìí, ẹ lè bínú ni o, ká sòdodo. Ìmáàmù yìí lè sọ tó bí yín, ṣùgbọ́n ká pé ẹni tí ń sọ̀rọ̀ bí ẹni tí ń mu gbó, àbẹ́ ẹni tí ń sọ̀rọ̀ bí ẹni tí ń fa nǹkan, tí ń mu sá, tí ń fa sálágà, tí ń mu ọtí o, ẹ̀yin gangan ni. Èmi ò sọ bẹ́ẹ̀, èmi kàn ní kẹ́ ẹ bí àwọn ọmọ yín lé ni, kẹ́ ẹ gbọ́n tán sọ. Táwọn ọmọ yín tán bá wá lè sọ̀rọ̀, ẹ mọ̀ wípé torí bàbá wọn tẹ́ ẹ jẹ́ náà fi wò pé à ní lè sọ nǹkan máa lójú bàbá wa ẹ nà á sọ ẹjá mọ táwọn sọ kí sọ̀rọ̀sọ̀rọ̀ kó mọ tí ó sọ, torí ẹni tó náà mọ̀rọ̀ sọ bíi tiẹ̀ abẹ́ni tó mọ̀rọ̀ gbé kalẹ̀. Ẹ jọ, èmi ìfẹ́ búyàn, ẹ sì rí i pé búyàn látàrọ̀ tí mo ti ń bọ̀rọ̀ mi bọ̀.
Nígbà táwọn èèyàn send fídíò yẹn sí mi, mo kàn ń gbọ́, mo ń gbọ́ ní.
Ẹyin tó sẹ́ ni wípé tó bá yẹ pé ìmáàmù gangan Alhaji Midi Bello náà bá attack, tálájí Midi Bello sì ń bẹ láyé, wọn lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ yìí gan. Èyí àpọ́nlé kínní kan ta sọ̀rọ̀ ìlànà gan kò sọ̀rọ̀ bí mọ̀mù àfáì gan ṣe ń sọ̀rọ̀, tóun tún súnmọ́ Alhaji Midi Bello, tóun jẹ́ tó tún súnmọ́ wọn díẹ̀ o, ẹ̀gẹ́ kò sọ̀rọ̀ bá àfáì ṣe ń sọ̀rọ̀. Àfáì yìí ń sọ̀rọ̀ bí ẹni tó ṣe wípé bóyá ó ti.
Arákùnrin yìí, ṣé àwọn ará Ògbómọ̀ṣọ́, ṣé wọ́n ń sàṣì ni?
Ẹ wo nǹkan.
Tí wọ́n bá fi èèyàn wé tí ọ̀dà ìmáàmù tọ́lá, ìwọ kẹ́ ló ti sáàbù kí wọ́n fi wé tí ọ̀dà.
Ẹ gbọ́ o.
Nínú ẹni tí wọ́n ní kò gbọdọ̀ jẹ ìmáàmù ìní ẹ̀tọ́ bá jọ máa lè àwọn ẹbí rẹ̀ ń gbé ọ̀nà máa lè.
Ṣe ẹ gbọ́? Ṣe ẹ gbọ́ nísìnyí? Ah, ó dùn mí o, torí Ìkirè làwọn èèyàn sọ pé wọ́n ti wá Ìkirè, àwọn èèyàn dáadáa ń bẹ ń Kirè. Àfáà kan wà àjọ lọ lé kéwù ní Ìkirè ni wọ́n. Mo rántí ní ọdún tó ti pẹ́ gbàtàn bímọ, èmi ní àfáà wa ní kí n lọ represent àwọn ń bẹ̀. Ẹ̀gẹ́ ti ní ìsìn báyìí, Ìkirè náà ti wá. Àwọn gidi ń bẹ ń Ìkirè dáadáa, àwọn èèyàn gidi. Ìlú ni àwọ̀dọ̀, ṣùgbọ́n ah, ó ṣe mí láàánú pé Ìkirè làfáà yìí ti wá. Wàláì, kákẹ́ Ìbàdàn náà bá ti wá ni mo lè máa ké, torí yóò dùn mí pé irú èèyàn báyìí lájọ wá láti Ìbàdàn. Irú wọn náà ń bẹ ń Ìbàdàn o, kọ́lọ́n kó ṣàánú. Ẹgẹ́ ti ní ìsìn báyìí, but wàláì, àwọn ọ̀rọ̀ tábà yìí ń sọ ọ̀bọ̀pọ̀ lọ́hùn, astagfirullah wa atubu ilayh. Tí wáyé pé èèyàn bá ti fa nǹkan o, n gbọ́dọ̀ mọ sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ yìí. Ẹni sẹ́rí tí ń dùn mí ni wípé atamuruna nasa bilbirri wa tansawuna anfusakum wa antum tatluna alkitab afala taqilun. Ẹ̀yin náà lẹ́mọ̀ sọ wípé yìí tí wọ́n mú sọ ò dáa. Ibi tẹ́ ẹ ti sọ pé mọ̀mú sọ nǹkan tí ò dáa lọ́wọ́ òun náà lẹ́ ti sọ wípé mọ̀mú ọmọ àlè ni mọ̀mú, pé irú mọ̀mú kọ́ ló yẹ kó jẹ́ mọ̀mú. Ẹgẹ́ ti ní ìsìn báyìí, bí ìgbà tó ṣe pé kànú ṣẹ̀ríà kan wípé torí pọ́ ọmọ àlè ni ìmọ̀ọ́mù, pé àwọn ẹbí rẹ̀ pè ní kíni o, ọmọ àlè. Sẹ́yìn pé rọ́lá fáyì ń pa, torí àwọn mọ̀lẹ́bí ìmọ̀ọ́mù ò pe ìmọ̀ọ́mù lọ́mọ àlè. Àwọn kùndárùnú wọn, àwọn gan mọ̀ wípé mọ̀ọ́mù ọmọlé àwọn ni, ọ̀tọ̀ ni tán ń já sí. Ẹ̀yin tọ́rọ̀ kàn àbí ṣé ìgbà tí mọ̀mú gba PhD tí gbogbo wa lọ bẹ̀, ẹ̀yin èèyàn tẹ́ rí fídíò, ṣé ẹ̀ ráwọn mọ̀lẹ́bí mọ̀mù bẹ́ẹ̀? Ẹ̀ ráwọn mọ̀lẹ́bí mọ̀mù bẹ́ẹ̀ náà. Àwọn tán láwọn ò bá mọ̀mù ṣe làwọn tán ń sọ̀rọ̀ ọ̀rọ̀ bá wọn. Ìwá wa ní ìmáàmù gan ọmọ àlè. Ah ah, ìsìn ah, ìní lọ́kàn pé ń sọ̀rọ̀ dé ibi tí mo sọ̀rọ̀ dé yìí. Ah, ọ̀rọ̀ yóò gbẹnu yín o, wallahi kò gbẹnu yín. Torí ní ìsìn kákí mọ̀mù ṣe tí ọ̀dà gan ni lódodo, ìmáàmù ṣe tí ọ̀dà o. A jẹ́ pé tí mọ̀mù tẹ́ ń complain mọ̀mù sílẹ̀ yìí náà ń sọ yìí náà.
Ògbómọ̀ṣọ́ ní wàhálà dé l'Ógbómọ̀ṣọ́ náà.
Ṣe é gbọ́rọ̀?
Ṣe gbọ́rọ̀? Ó nígbà tí mọ́mù Ògbómọ̀ṣọ́ dé Ògbómọ̀ṣọ́, ó ní wàhálà dé l'Ògbómọ̀ṣọ́. Ìgbà tí mọ́mù dógbòmọ̀ṣọ́ ni wàhálà dé nínú family wọn. Ìgbà tí mọ́mù dógbòmọ̀ṣọ́, wàhálà ò dógbòmọ̀ṣọ́. Wàhálà dé bá wọn tó ṣe wípé wọn nífẹ̀ẹ́ òdodo tí mọ́mù ń sọ ni. Wàhálà kankan ò sí l'Ògbómọ̀ṣọ́. Àwọn èèyàn sáà ń bẹ l'Ògbómọ̀ṣọ́. Mo travel láìpẹ́ yìí, mo gbògbómọ̀ṣọ́ kọjá, ìyìn rí wàhálà kankan l'Ògbómọ̀ṣọ́. Ẹgẹ́ tí ní ìsìn báyìí. So ẹ̀yin lẹ́mọ̀ wàhálà tó dé bá yín àtàwọn tí wàhálà bá jọ dé bá ń bẹ̀. So ìmáàmù ò sì dé kí wàhálà ò dé inú ilé Ayílára. Àfẹn tó ṣe pé òun gangan ló bá ń fọ ara rẹ̀ wá wàhálà. Sẹ́ẹ̀sì rí ẹni tó bá ní wàhálà débò l'Ògbómọ̀ṣọ́ gbà tí mọ̀mù ti débẹ̀, àbẹ́ni tó bá ní wàhálà débò nínú mọ̀lẹ́bí Ayílára gbà tí mọ̀mù ti jẹ dé tán ti jẹ ìmáàmù, ẹ lọ wó ń tàn. Even kò mọ̀ jẹ́ pé mọ̀mù jẹ ìmáàmù náà, wàhálà kan lẹ́ ń bẹnu láìfọ̀ ẹ̀tẹ́lẹ̀ ni ń wá bò lọ́wọ́ sí bó yanjú ẹ̀, ó wá fẹ́ lọ mọ́ mọ̀mù lẹ́sẹ̀. So ìmáàmù ò dá wàhálà lẹ̀ sẹ́nì kankan lọ́rùn bí èsì ẹni tó ṣe pé wàhálà ó kéré ó pọ̀ díẹ̀ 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 wùlẹ̀ ń bẹ láìfọ̀ ẹ̀. Ìwọ̀n wá bò lòun ó ṣe jẹ́ ká yóò mọ̀ pé òun ní wàhálà, òun níṣòro kan tó wọ́n bóun ṣe tì jáde o. Ókè nísìn sọ́mù Ògbómọ̀ṣọ́ lẹ́yìn tẹ́yìn fi ní problem tẹ́ ní pẹ̀lú mọ́mí sẹ́yìn pẹ́yìn ní sọ́mù Ògbómọ̀ṣọ́. Ibi tí àfáà yìí ti ń sọ̀rọ̀, tẹ́nìkan bá sì fọwọ́ gbá wọn, wọ́n lè lulẹ̀ ńbẹ̀ níbi tí ara wọn ń gbóná dé, yín tí ń dùn rú àwọn eléyìí pọ̀. Ìmáàmù ń tako jálábì, ìmáàmù ń tako kásòkù, ìmáàmù ń tako oríṣiríṣi nǹkan táwọn eléyìí ti ń rájà mu. Ẹ kàn rọ àwọn náà fẹ́ attack ìmáàmù ti pẹ́, tàbí kàn ti mọ attack wọn ti pẹ́. Ẹgẹ́ tí, but eléyìí dàbí opportunity. Ẹ̀yin ò wà lérò pé bàbá Muyideen Bello náà ń gbìjà wọn. Irọ́ sì ni, Alhaji Muyideen Bello kan náà ń gbìjà wọn, ìjà ara wọn ni wọ́n ń gbè. Sóye yín. Eléyìí sọ pé orí rẹ ti burú pẹ̀lú ọ̀rọ̀ tó sọ. Àwọn bòye mi ní báwí àbí mi kọ, ṣùgbọ́n tó bá rí kó mọ báwí náà, kò yẹ kó mọ ṣépè. Àbá táwọn sọ̀rọ̀ wọn gan, kò yẹ kéèyàn ṣépè fún wọn, ó yẹ kéèyàn mọ ṣàdúrà fún wọn. Ká tó wá sí tó sì pé ní àdúrà wulẹ̀ ní oṣù ẹja mọ gbọ́ lọ. Ẹ wá tẹ like, love and share, wá share program.
Bàbá Sùlùtánù ni wáyé sí. Àsùnjáàkù.
Ah.
Aké.
Ẹ jọ, kí ló ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ bàbá àmọ́ Bàlájí Muyideen Bello nu ọ̀rọ̀ tó wà nílẹ̀? Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín: tí wọn ò bá ṣe bẹ́ẹ̀ rí mọ́ ṣe ń ṣe òun, ayé ò ní tẹ́tí gbọ́ wọn. Ìtàn ṣe nìyẹn náà fi ń pariwo Alhaji Muyideen. Àwọn náà mọ̀ wípé ìmáàmù ò bá Alhaji Muyideen Bello wí ládùúrọ̀ ọ̀rọ̀ tó dáa tí mọ̀mú sọ pa Alhaji Muyideen Bello, ládùúrọ̀ ọ̀rọ̀ tó dáa tí mọ̀mú sọ nípa Alhaji Muyideen Bello. Ah.
Aké nínú aké.
Ah.
Ẹ̀yìn nínú àwọn ènìyàn.
Ah.
Yẹ́sẹ̀ nínú ilé ayélujára. Nígbà tí wọ́n tó ní adé Ògbómọ̀ṣọ́ tó lóun kúrò ní Ògùn State, wíwọlé rẹ lọ́dà inú ilé ayélujára rù. Wọ́n dẹ̀ ní bínú ilé tí bá ń tún ọmọ àlẹ́ bẹ̀ ni ò tí dàgbà.
Irọ́ ni amúmalè tí ń bẹ́nu ilé ayélujára ìkan báyìí tí adakọ̀ rẹ̀ jò ní ẹ̀yìn mọ́dé tẹ́lu ẹ̀ mú felefele felefele o. Ìyẹn gangan ní iṣu nu ilé wọn ẹ̀gẹ́ kì í sí mọ́mù ọmọ kọlì mọ́mù ilé ayélujára náà. Ìmáàmù tẹ́yìn pè lọ́mọ àlè, ó fẹ́ ṣe PhD, wọ́n lọ ṣe ń bẹ̀. Wọ́n sì sọ pé kí ló ń ṣe ń bẹ̀, ó lè mí tọ́lé àní ẹ́ ta ló mọ̀ ń bí. Wọ́n sì lọ ṣe PhD, ibẹ̀ kọ́ làwa lọ ni wọ́n ṣe dépò gbóná lé alẹ́ lórí ń bẹ̀. Bàbá yìí, ẹ wò, ẹ bọ́lẹ̀ ń bẹ̀ jàre, àwọn ọ̀rọ̀ tí ò bọ́ pọ̀ lọ.
Irú àsámọ̀ táwọn ẹbí rẹ̀ ń pè ń lọ jẹ́ káwá pé irú ẹ bóde. Ọwọ́ bóde. Ọwọ́ abẹ́ fi ọ̀rọ̀ ránṣẹ́. Ṣé táàsì ní ká sọ pé òun fi yẹn ṣe ni? Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ṣé táàsìà ní ká sọ pé òun fi yẹn ṣe ni?
Tàṣíà, tàṣíà kọ́, àṣìà ni.
Sínú ilé bàbá wa Ṣẹ́kì Mujidini Àjàní Bello Ṣìlítọ́nù ni wáyé sí gbogbo àgbáyé, gbogbo Nàìjíríà. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ rẹ̀ délẹ̀.
Gbọ́ ẹsẹ̀ wa, ó dọ̀nà ẹ, ó dọ̀nà. Ẹ já bá ara wa sòdodo ọ̀rọ̀ kan tí ò tí ì yé mi o. Tó bá jẹ́ wípé ìmáàmù wọn bá fọ̀rọ̀ ránṣẹ́ sínú ilé Alhaji Muyideen Bello, ìfún kan wà láyé, ẹjọ́ kí láburú tó wà ń bẹ̀? Ṣùgbọ́n òdodo ni Alhaji Muyideen Bello ń bá wọn tó ju àwọn gan lọ nínú láwọn tó wà níjọba tán tóbi, president, gómìnà, ń bá wọn sọ̀rọ̀ náà. Ẹjá mọ́ wọn táwọn sọ níbi débi wọn bá wọn wí náà.
Ní ká sọ pé òun fi yẹn ṣe ni. Ọ̀rọ̀ rẹ̀ délẹ̀.
Ẹja Ó yẹ wá gbọ́dọ̀ tán sọ pa, ó yẹ gbọ́dọ̀ tán sọ pé wọ́n mú sọ.
Mo ní béèrè tí mo fẹ́ bi ọ́ léèrè. Béèrè tí mo fẹ́ bi ẹ́. Mo fún mi lésì.
Ẹ gbọ́rọ̀. Ẹ gbọ́rọ̀.
Ẹ̀yin ìyẹn máa wò ó.
Ẹ yẹ mọ̀ gbọ́.
Mo ti ní mi ní gbogbo tí ọ̀gbẹ́ni rí ọmọ ẹ̀dẹ́wò. Màá wò ó pé dùnìyà kàlákà wá dùnìyà yàníyà bọ̀tí ibi tó ń lọ yìí ó ju ọjọ́ orí ẹ lọ. Bàbá wọn mọ lẹ́sìn tó ní wáyé sí. Níbo
Wàláhì, ìfẹ́ tó bá lọ́pọlọ, ó mọ̀ pa afáyà alábòsí lásán ni. Ẹbí ṣe ń pariwo Sultan wáyé sí wà sẹ́ pé ìmáàmù o, Alhaji Muyideen Bello náà attack.
Ni bàbá yóò jagun ẹ̀sìn dé?
Ẹ wo nǹkan.
Ṣé ká wá pé kúrò láyé, ìwọ lọ́sẹ̀ máa yọ ipò inú àkámà inú fámìlì wọn? Ẹ máa gbọ́ tí ń sọ o, ọmọ òkú dèdèrè yìí. Tí ọmọ ọ̀rọ̀ tá a sọ wájú àti tá a sọ sẹ́yìn.
Ẹ wo ẹ̀wọ̀n tó sọ pa mọ́mù ìmáàmù ló ń bá pọ́ mọ́ pọ̀nú dìndìnrín yìí tí mo rò tá a sọ táwọn àwọn ọ̀rọ̀ yìí ò dáa. Ọdún náà ó lè jẹ́ iná lẹ́kùn lórí ẹbí lẹ́yìn, kò sẹ́ni tí ó mọ bá yín sọ̀rọ̀ mọ́ báwọn. Ẹ̀yin náà lẹ́mọ̀ sọ pé ń tẹ́ rí ń tó dáa rè, ń tí ò dáa ní pípẹ́ náà lórí ẹbí, kò sẹ́ni àbánísẹ̀ lẹ́ńtẹ́ fọ̀rọ̀ lọ ni. Ó lè jẹ́ iná lẹ́kùn lórí ẹbí tí ó bá sì nídìí ni obìnrin ìjẹ́ kúmólú.
Àṣeyàn máa bímọ ń jẹ́ míì tí ó tọ́jú èèyàn, ṣùgbọ́n tí ò ní jẹ́ bí èèyàn. Ó lọ́mọ mi tó bí ilé ìnáwó àmàlú lẹ́yìn sọ̀rọ̀ gbogbo ohun tí wọ́n ń ṣe pátá kò sí irú ẹ̀. Ẹ̀rọ lọ. Ẹgbẹ́ ọgbẹ́ ẹ̀yàn wọn alájẹ wọ́n ìdí ìgbóná. Ọlọ́run ó yọ ìwọ tó ò bá gbérú iṣẹ́ bàbá rẹ lọ́wọ́ kúrò nínú ọmọ rẹ̀. Ẹ̀rọ tọ́lá.
Ẹ mọ̀ gbọ́, ẹ wò dọ̀, ẹ wò dọ̀, ẹ mọ̀ gbọ́.
Bàbá bí ọ léèrè, inú gbogbo ọmọ bàbá rẹ, inú gbogbo ọmọ bàbá tiẹ̀ gẹ́gẹ́, ẹ̀yin mélòó lẹ jí àfa bẹ̀? Ìwọ kẹ́ ti sọ pé ìwọ nìkan lọ jí àfa.
Ẹ wá mọ̀ wò, ẹ wá mọ̀ wò níta ìfihàn pé àáfàá yìí alábòsí lásán ni wọ́n. Kọ́ mọ̀ bínú o, but àwọn náà ò lè bínú náà tó rán mọ̀ pé alábòsí làwọn. Ìmáàmù sọ̀rọ̀ kan bíbáyìí, ọ̀rọ̀ tó make sense. Ìmáàmù ní wọ́n fẹ́ cite pé àwọn ọmọ Alhaji Muyideen Bello kán gbìyànjú ìtàlájì Muyideen Bello fi sáyé tó jẹ́ legacy dáadáa òní káwọn náà máa ṣe. Wọ́n wá cite pé ká wo Ànábì Nuh alayhi salatu wassalam, ó bí ọmọ, ọmọ rẹ̀ ò sì tẹ̀lé. Ọlọ́run wá jẹ́ ká mọ̀ wípé lódodo wọ́n ló bí o, ṣùgbọ́n kìí sọmọ rẹ̀ gangan. Innahu amalun ghayru salih, Suratu Hud. Àwọn wá fi ń sọ wípé tẹ́yìn náà bá lọ mọ́ tẹ̀lé tí bàbá bá ń ṣe, a jẹ́ wípé ẹ̀ sọmọ bàbá. Ọ̀rọ̀ tó sì sọ yìí, ọ̀rọ̀ gidi ni. Èmi mo ṣe wáyé, tọmọ mi ò bá tẹ̀lé nǹkan tí mò ń ṣe ní n tó dáa, a jẹ́ pé kìí sọmọ mi báwọn. Ọ̀rọ̀ tó sọ yìí, ọ̀rọ̀ dáadáa ni, ní táwọn náà lè sọ síra wọn ni. Ọ̀rọ̀ gidi ni láti sọ wípé wáàsí náà fi ń ṣe wípé n tó lè jẹ́ kẹ́ ẹ jọ́mọ bàbá o, òun ni kẹ́ ẹ wà lórí tí bàbá fi ilẹ̀ tó dáa. Wáàsí náà ń ṣe. Àfa ká máa dùn àbí ká máa dùn sí ni wáàsí náà ń ṣe náà. Ṣé àyà kúrà yẹn nísìnyí, ṣé ká parẹ́ ni? Ooo, ànábìnú tọ́lọ́ wọn á sọ fún gangan ńkọ́ wípé ọmọ tó bí èso ọmọ dáadáa, kí wọn kánábìnú ò wá ṣe o. Àyà yìí ṣé kán lọ parẹ́ nu Kùránì ní àbí? Bó làwọn èèyàn yìí ṣe wá rí báyìí wọ Ọlọ́run? Àbúrò àwọn èèyàn wo gan là ń bá gbélé Yorùbá yìí ná? Àwọn tẹ́kàn mọ́ wo wípé irú brain wo làwọn eléyìí wá ní o, kò ní yé yín. Wàláhì, ẹ máa imagine pé àwọn tí a sì jọ ń gbé Nàìjíríà náà nì. Ẹgẹ́ tí ní ìsìn báyìí, ẹnìkan ní ṣé bí ìwọ ṣe sọ yìí ni Ìmáàmù Tọ́lá ṣe sọ? Bí Ìmáàmù Tọ́lá ṣe sọ náà nù, lọ tún gbọ́. Ẹni tó ń sọ̀rọ̀ yìí, lọ tún gbọ́. Tí òun Tọ́lá ò bá wá sọ bẹ́ẹ̀ mi ṣe sọ yìí, ṣẹ́rùhù àlàyé ọ̀rọ̀ wọn òun lèmi ń sọ ohun. Ok, ṣé Ìmáàmù Tọ́lá àtàlájì Muyideen Bello jọ ń jà ní tán fi nídìí tán kán attack family wọn? Sẹ́jọ́ lẹ́ní iṣu ni? Rárá náà. Àwọn eléyìí tán sọ̀rọ̀ yìí gan, wọ́n kàn fẹ́ẹ́ dá lásán lọ́dọ̀ Alájí, àwọn family Alájí Muyideen Bello ni. Ó ẹ mọ̀ gbọ́.
Ẹ̀rẹ̀ tí tóbìnrin tí wọ́n ṣẹlẹ̀ à, ọmọ àlè ni wọ́n nìyẹn.
Ẹ wá mọ̀ gbọ́ mistake tó ṣe nìyẹn bàbá yìí. Ìntí mọ̀mù ń sọ ṣe ráwọn nǹkan mi wà tí ò yé wa. Ẹ̀yin wá attack mọ̀mù wípé ẹ ṣé gbogbo àwọn ẹ̀gbọ́n wọn pátá láàfà? Ìmọ̀mù sọ pé kí gbogbo wọn ó já àfà, kán máa ṣe dáadáa, kán má jẹ́ tó ṣe wípé ìyapọ̀ Ọlọ́run ni wọ́n máa ṣe lásán ni. Mo lè bímọ ní ìsìn báyìí, kó má jẹ́ pé iṣẹ́ àáfàá, kó má jẹ́ pé àáfàá lọmọ mi lọ́kùnrin, Ṣùgbọ́n kó jẹ́ dókítọ̀, kó jẹ́ ẹnjìníà, ṣùgbọ́n ó sàmọ́ Ọlọ́run, ó sì wà lórí kí lọ́lọ́run wí, kí lànábì wí. Ohun tí mò ń ṣe náà ní í ṣeun. Tẹ́ẹ̀bà mọ̀ túmọ̀ nǹkan tí mo mọ̀ ọdún náà, irú ọ̀rọ̀ mọ́mù kése gbìyànjú ló lè yé o. Ẹgẹ́ tí ní sìn báyìí, bí ọ̀rọ̀ kan tí mo sọ lánàá ni wípé èyí àpọ́nlé kinní kan, ó ń sọ ìtàn kan nípa kọ̀lọ̀kọ̀lọ̀ àtàkùkọ. Àní à ọ̀rọ̀ tó ń sọ yìí ní ìsìn báyìí, bó lọ̀rọ̀ ilé náà ṣe make sense pé ọ̀rọ̀ yóò lẹ́sẹ̀ ńlẹ̀. Wọ́n lọ́mọ kan bọ́ta, ó ní ẹ ìtàn tí tó sọ ohun rèé, òun nínú Lárúbáwá yìí, ìtàn inú tí à ní. Mo ní à torí wọ́n ti fi Lárúbáwá kọ́ ní ìsìn, ó túmọ̀ sí pé ó gbọ́dọ̀ lẹ́sẹ̀ ńlẹ̀. So àyín tá à ń bá fa, tá à ń bá rojọ́ kínní yìí gan, ah, Ọlọ́run, a dúpẹ́ ibi tó dá wa sí o.
Ọmọ bàbá ẹ̀ nìyẹn. Ẹ máa gbọ́ nǹkan tí ń sọ. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ rírùn lẹ́nu dìndìnrìn.
Ah ah.
Ṣé bàbá tiẹ̀ fẹ́ fìyàn ka káǹtì? Tó bá fìyàn kan nọ́mbà. Ṣé bàbá wa sí ibú ìdí ní Àjàní bá lò? Ṣùlùtọ́ọ̀nù ni wáyé sí.
Wallahi, bàbá yìí, ẹ̀ ṣe èèyàn dáadáa, ẹ̀ ṣe dáadáa. Subhanallah, ọ̀rọ̀ yẹn náà ń bí mi nínú bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ẹ ṣe dáadáa, wallahi. Kódà àwọn ẹbí Alhaji Muyideen Bello gan, tá bá rí pé ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, wọ́n ò ní ah, lóòótọ́ o, inú wo dùn táyàn bá sọ̀rọ̀ ń pọ̀ ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n kì í ṣẹ́ni tó ṣe wípé kò ní kinní. Ẹ ṣe dáadáa. Kódà mo ti rí yàn lórí social media, mo rí pé yìí tún pọ̀. Wallahi, àwọn èèyàn tó bá mọ̀ pé mi ì sábà sọ̀rọ̀ báyìí, ẹ ṣe dáadáa. Ẹ kàn bú mọ́mù lórí tí mọ́mù yóò ṣe ni. Ẹ̀gẹ́ ìyẹn number one. Number two ni wípé ìyẹn tí ń dùn mí ni wípé ẹ̀ ń tẹnu mọ́rọ̀ yìí bí ìgbà tó ṣe pé mọ́mù àtàkì Alhaji Muyideen Bello. Wallahi, ẹ̀ ṣe dáadáa. Èèyàn sì lè rí ìbínú Ọlọ́run pẹ̀lú gbogbo tẹ̀ ń ṣe yẹn. Èèyàn lè rí ìbínú Ọlọ́run tí ó ní níbẹ̀rẹ̀, tí ó ní lópin pẹ̀lú tẹ̀ ń ṣe yẹn, torí ẹ fẹ́ blackmail mọ́mù yìí ni. Ẹ bẹ́ẹ̀ bá fẹ́ fìyàn cascos, ah, irú àwọn ẹ̀dá, irú àwọn èèyàn náà dáradára wo náà kún rí ilé ayé yìí gan-an tí wọ́n fẹ́ fìyàn cascos ibo ìmọ̀mù fẹ́ fi Alhaji Muyideen Bello cascos. Subhanallah.
Tó bá fìyàn kan nọ́mbà.
Ah.
Ṣé bàbá wa sí ibú ìdí ní Àjàní bá lò?
Wallahi, àwọn èèyàn yìí èsè yẹn rè o. Ládùúgbò ọ̀rọ̀ tó dá tí mọ̀mù sọ nípa Alhaji Muyideen Bello, ẹ wọ̀rọ̀ tẹ́ni yìí ń sọ. Èmi ò sí ẹ̀ tí ì gbọ́ débi tẹ́lẹ̀ o. Ìyìn tí ì gbọ́ débi ibi tán ti play fídíò ẹnìkan, mo play rẹ̀ dé o. Subhanallah. Ah ah, abẹ́ la ilaha illallah. Ah ah, wallahi, àwọn èèyàn yìí ń ṣe àbòsí gan o. Kí ẹ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí pé tí ìmáàmù bá fẹ́ fìyàn cascos, tó ṣe pé ẹni tó bá gbọ́rọ̀ yín ó rò wípé bóyá ìmáàmù ń sọ tí ò dá Alhaji Muyideen Bello ni. Ah ah, ṣé ẹ mọ ní Yorùbá tó sọ pé
Ṣùlùtọ́ọ̀nù ni wáyé sí. Ṣé bàbá wa Àjàní wá kéré ni?
Ah ah.
Lọ́jọ́ tí bàbá yìí fèsì ìjọba, àáfàá wo ló tó bẹ́ẹ̀? Ìjọba tí bàbá wa Àjàní fèsì àwọn lọ́balọ́ba lórí òdodo ọ̀rọ̀, àáfàá wo ló tó bẹ́ẹ̀? Ìjọba tí bàbá wa Sultani Wáìsì tí wọ́n fèsì àwọn olókoòwò láti bá wọn sòótọ́ ọ̀rọ̀, àáfàá wo ló tó bẹ́ẹ̀?
Ah ah ah, wallahi, the most what mo fẹ́ sọ yìí lè pọ̀, but the most, ah, ìfẹ́ sọ, ìfẹ́ sọ, ìfẹ́ sọ, ṣùgbọ́n náà tó mo tún ti ní social media tí wọ́n gbádùn rárá, ìwọ̀n pé sọ̀rọ̀ débi òun lẹ́ni yìí wá o. Ẹ̀wọ̀n nǹkan tó ń sọ, ẹ̀wọ̀n tí mọ̀mú ń sọ, ẹ̀wọ̀n táfà yìí ń sọ, ta ni ó gbọ́ bẹ́ẹ̀ ni yìí ṣe sọ̀rọ̀ yìí tí ò nílò pé mọ̀mú àtàkì Alhaji Muyideen Bello ni ládùúrú. Ah ah, ọlọ́mọdé yìí ò tẹ́ni tí kàlọ́ra wọn èèyàn wálẹ̀ Yorùbá ìfà ẹ̀wù bá fàyè ṣe ń sọ̀rọ̀ yẹn. Ah.
Tá a lẹ́ni tó pera rẹ̀ lákin? Káàfà kó bóde kó fẹ́ sọ̀rọ̀ akin, kó lè yanu yakayaka kó kò fẹ́ bá ìjọba wí. Dàrẹ́bà láwù mọ́sálà bàbá wa ṣéyìí mú ìdí ni Àjàní bàrà àwọn onímọ̀ fi lélẹ̀. Wọ́n nìkan ló ń bẹ lábẹ́.
Ẹ má bínú o, ìmáàmù ń sọ̀rọ̀ àwọn ọmọ ìgbé kan ṣe tí bàbá wọn ṣe, ṣebí ìtumọ̀ ni pé ìmáàmù gbà pé tí bàbá wọn ṣe dáa. Ẹ̀yin wá ń sọ̀rọ̀ ní ìsìn bí wà tó ṣe wípé ìmáàmù o, bàbá Alhaji Muyideen Bello náà ń bú, torí pé tí ẹ bá wò pé àwọn náà ń bú ni ẹ ní mọ̀ sọ wípé àwọn náà fèsì ìjọba, àwọn náà mọ̀ sòdodo, àwọn náà mọ̀ ṣe gbá, àwọn náà mọ̀ sọ sí ìmáàmù ta ko gbogbo nǹkan tá a fà yìí ń fẹ́ fún o.
Bí ọlọ́tí sì yìí ni. Ah, ọmọ sábòsí o, àfìgbà tí ń rí irú ẹ̀ rí.
Lábẹ́ sẹ́mọ̀ ni. Ṣé wọ́n nìkan lọ́kọ̀ kẹ́kẹ́ òní? Ṣé wọ́n nìkan lọ́kọ̀ kọjá màmú ni?
Ọ̀tọ̀ ni tí ń dùn àfẹ́ eléyìí o.
Kí ló sí lára rẹ? Ìwọ nìkan náà sì làkọ́kọ́ ìmáàmù nílùú tí àkọ́kọ́ jẹ táwọn ẹbí rẹ̀ ó dìnnà rẹ̀. Ìwọ nìkan náà làkọ́kọ́ ìmáàmù nílùú tí jíjẹ ìmáàmù rẹ̀ ó di wàhálà. Táwọn ẹbí ò ní fún support. Ẹbí ti torí rẹ̀ dá kélekèle. Ìyẹn kí tó nírònú fún ọ̀nà.
Ah.
Ìṣòro tí ń bẹnu fámìlì ẹ. Tí ń bẹnu.
Ah, bóyá kí n pè mọ́ọ̀mù o, kí mọ́ọ̀mù o pè bàbá yìí pé kí náà nídìí, ó lè jówó náà nídìí o. Ẹ mọ̀ pé ẹ̀yin máa ń sòdodo ọ̀rọ̀ sẹ́rí Nàìjíríà gangan, Nàìjíríà gangan fúnra lára rẹ̀, ó lè jẹ́ ìmọ̀ misbehave fúngbà mí o. Ẹgẹ́ ti ní ìsìn báyìí, Nàìjíríà lè jẹ́ ìmọ̀ misbehave o, àfẹ́tọ́lọ́ bá ṣàánú o, tọ́lọ́ ń fọpọlọ jíǹkí ẹ̀, ó lè jẹ́ nìyí, ó lè jẹ́ bí nípa wọn bá wọn. Bóyá kíyàn pè mọ́mù, kíyàn pè mọ́mù pé kí gangan lẹ́ni yìí fẹ́ o, àpọ́nlé gan ò ṣe tó báyìí. Yes, bẹ́ẹ̀ ni o, àáfàá mi ní bóyá kẹ́ ẹ ṣe rúkìá fún wọn kákó rúkìá. Ah ah, bàbá tó wọ́n sọ pé ẹ mọ̀ túmọ̀ tán ṣe fún mọ́mù sá. Ah, ẹ tó bá mọ̀ túmọ̀ rẹ̀, blackmailing gidi ni o. Sẹ́ni tán ṣe yẹn, tán bá jẹ lọ bẹ́ẹ̀ tá a ṣàlàyé rẹ̀ báyìí, àwọn èèyàn ó mú mọ́mù lọ́ta. Yes, wọ́n rò pé mọ́mù àtàkì Alhaji Muyideen Bello ni, mọ́mù dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ah, ìmọ̀ọ́mọ̀ ẹjọ́ o, bóyá bá dọ̀la kájọ sọ̀rọ̀ o, ká organize bò láti pe bàbá yìí o, bóyá owó ló nídìí, ó lè jẹ́ bí o, frustration gan le Nàìjíríà fúnra lára rẹ̀ gan, frustration ni. Ẹgẹ́ ti ní ìsìn báyìí, bóyá àwọn àtẹ́lẹ̀ àìsàn ìjà sọ̀rọ̀ kí làwọn oúnjẹ ń lé náà fi lọ sí program yìí ní gbogbo ohun tán sàn yìí. Èmi ò sọ̀rí láti sọ bẹ́ẹ̀ o, èmi ò sọ̀rí láti sọ bẹ́ẹ̀ o. Ẹ lè ẹ bá wá fún mi, yín wà fún yín, tó bá jẹ́ pé tí mo lè wá fún yín torí ẹ̀ ni. Mo kápẹ́ kan sọ̀rọ̀ lásán tí ò ní túmọ̀ ẹ̀ ní dáhùn. Ẹgẹ́ ti but àbòsí lẹ̀ ń ṣe fún mọ́mù yìí. Wàláì, àbòsí ẹ wọ́n ló ṣe sọnù fídíò yìí pé àpọ̀nlé ju ìmáàmù lọ. Ẹ kò ní ìtumọ̀ kankan, ibùn ká àpọ̀nlé ju ìmáàmù lọ.
Fáwọn ọmọ ọlọ́mọ wà láì wọn fìyà.
Wọ́n lápọ̀nlé ju ìmáàmù lọ. Ẹ kí wàá ní ìtumọ̀ yìí? Kò ní ìtumọ̀ kankan náà, kò ní ìtumọ̀ kankan. Ẹ jẹ́ ń gbé kọ́ yìí, ẹjọ́ mọ̀ ń bọ̀. Hello, hello. Ah, ó ṣe sùúrù, mo ṣe program lọ́wọ́ o, mo ń bọ̀. Wọ́n bí ẹnìkan ní ń pè mí. So jẹ́ mọ̀ sọ̀rọ̀ wa lọ. Ẹnìkan náà ń béèrè mi, ẹnìkan ní iná sọ pé òun wà ń ta, mo ti fẹ́ parí náà tẹ́lẹ̀. Àbá sọ wọ́n bá mi sí géètì fún mi bí wọ́n ṣe. Ẹgẹ́ tí ní ìsìn báyìí, ìyìn mi ò mọ ibi tí mo fẹ́ gbọ́rọ̀ ẹni yìí sí. Wàláì, kódà ibi tí mo gbọ́ dé gan-an, wọ́n ló tún sọ pé àpọ̀nlé ànábì ju àbí àpọ̀nlé kíná kó tán pé ó ju ìmáàmù lọ. Ẹ̀hẹ́n, kò ní ìtumọ̀ kankan. Ó ju ìmáàmù lọ, ìmáàmù ju lọ, kò ní ìtumọ̀ kankan. Àsámọ̀ pé ìmáàmù tóbi ju gbogbo wọn lọ, èyí ti tó. Ẹgẹ́ tí ní ìsìn báyìí, bọ́tá ẹ̀ wò ẹja fọ̀rọ̀ afá ilẹ̀ wàlẹ́ orí ti ń fọ́ mi. Àwọn tí mò ń gbọ́ yìí ó ti kọjá tí mo ṣe wà lérò pàfà yẹn sọ. Ah, ẹ jọ̀ọ́, fáwọn táwọn fẹ́ ṣe online class, bóyá fún àwa ni àbí fọ́mọ wa báwọn ìyàwó wa, ẹ jẹ́ ká message nọ́mbà mi lórí WhatsApp, 09031324112, 09031324112. Ah, wàláhì, ọpọlọ mi ò gbé táàfà yẹn sọ mọ́. Káì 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 káì. Ah, èmi ò gbọ́ yẹn lè pọ́ tó bá yẹn o. Àbòsí yẹn ti pọ̀ jù, very clear. Ah, wàláhì, ọpọlọ mi ò tiẹ̀ gbé mọ́, ọpọlọ mi ò gbé. Ẹ jẹ́ bá a share program torí tọ́lọ́, like, love and share. Fún àtàwọn fẹ́ ṣe àjà, wá fẹ́ ṣe umrah, àbá fẹ́ travel lọ sáwọn ibòmíì náà, ẹ jẹ́ ká pe nọ́mbà Hajj Mikot, 08023880944, 08023880944, 09032076947, 09032076947. Ah, ẹ wò, ìlé sọ́lọ mọ́, wàláì. Ah, Mo rí pé nìyẹn kódà ń plan ọ̀rọ̀ débi tí mo sọ dé nǹkan ìmọ̀ pé ní airport dé level yẹn. Ah, tí n bá gbọ́ débi tí mo gbọ́ dé nǹkan ló ṣe ṣe kí n mọ́ sọ̀rọ̀ lórí ẹ̀, torí ní wípé ẹni yìí clear and pure àbòsí yóò bọ́ sọ, yóò ní issue kan pẹ̀lú mọ́mù. Kì í sọ̀rọ̀ yìí nìkan, kì í sọ̀rọ̀ yìí nìkan pé mi ò mọ̀ wọn, mi ò gbọ́rọ̀ wọn. Mo kàn mọ̀ wọ́n time ọ̀rọ̀ Muyideen àtàgbàlá Gabriel. Ẹnìkan sì ló share fídíò wọn kan sí mi gbà yẹn náà pé sí mo mẹ́ni wá ní mi ò mọ̀ wọ́n, wípé àfọláwà nìkan lèmi mọ̀, ìyá àfà tí mo dákan lẹ́ẹ̀kan, mi ò mẹ́ni yìí, kò jù yẹn lọ. Frustration yìí ti pọ̀ jù, Ọlọ́run ló mọ. Ah, ẹ jọ, gbogbo ohun tó bá ń jẹ́ pé oní tí bá ń dá yín láàmú ń gbèsè ayé yín tẹ́ fi wà frustrated báyìí, abẹ́ lọ, ẹ má mi sàmì ẹ̀yìn yẹn, abẹ́ lọ, gbogbo ẹ̀ pátá kọ́lọ́kọ́ bá yọ kùnú ayé yín, kọ́lọ́kọ́ bá yọ kùnú ayé yín, kọ́lọ́kọ́ bá yọ kùnú ayé yín. Ogun tó lè máa mú yàn máa ṣe gànràngànràn báyìí bẹ́ẹ̀ tí ń ṣe yìí tí ò jẹ́ kéèyàn ò ní farabalẹ̀, ah, Ọlọ́run ọba jọ. Ìwà alápọ̀nlé ànábí àbíkí náà ń pópó ẹni yẹn, ẹ̀hẹ́n, òun gan farabalẹ̀ jù báyìí lọ. Pé ẹ̀pọ̀rọ̀ tó sọ, èmi ò accept pẹ̀lú ẹ̀, ṣùgbọ́n farabalẹ̀ jẹ́ nìyí gan ló ti pọ̀ jù. Ọlọ́run jọ, bá mú kúrò náà ayé yẹn o. Ah, torí bó ṣe wà nísìnyí, bàbá àwọn ọmọ kan làwọn náà ẹgẹ́ ti nísìnyí báyìí, gbogbo sómi rẹ̀ sì rí gbogbo ẹ̀ náà ní safe. Ẹgẹ́ tí wọ́n sọ pé ẹ bàbá yín ní í ṣe báyìí. Ah, Ọlọ́run jọ o, Ọlọ́run jọ o, Ọlọ́run jọ o, ah, Ọlọ́run jọ o, Ọlọ́run jọ o. Ah, bí kí nǹkan tó mọ̀ sọ ni pé thank you daddy mi tèyí sọ lọ́tí o, àwọn ọ̀rẹ́ mi mọ̀ fi bú mi tó bá ń ṣubú káàkiri o, kì í ṣèyún nìkan làdúrà gbà mí o. Ah, thank you daddy mi tèyí ṣe irú èèyàn yìí náà o, àwọn yóò mọ̀ fi bú mi pé bàbá mi ní ṣe gàngàn bá lọ social media o. Ọlọ́run jọ, Ọlọ́run, ah, Ọlọ́run jọ o, adúpẹ́ fún Ọlọ́run jọ o. Ah, àbí àrèsí fọ́ǹdì fún wọn ni, àbí àrèsí fọ́ǹdì fún wọn ni. Ẹ mọ̀ pé èèyàn ò mọ bẹ́ẹ̀ pé èèyàn méjì tán fẹ́ fúnà lójú títì tó wá di wípé wọ́n kàn fẹ̀gbẹ́ gbára wọn tó wá dìjà lórí express, sẹ́yìn pé ó lè jẹ́ pé depression ni àbí nǹkan kan níjọ́ ń dáhùn láwọn téèyàn ò mọ̀ báwọn. Gẹ́gẹ́ tí ní ìsìn báyìí, àbí bó lè yẹn ti fẹ́ fónà, èmi àtijọ́ fẹ́ fónà á ṣe mistake fẹ̀gbẹ́ gbára wa, ó wá dípa wa ń jà sóyá mọ̀ jà ni tèmi sọ́rí sọ́rí, á sì mọ bá ti wa lọ. Tó bá ti lè dìjẹ́ mọ̀ pé ó ti ṣe kó jẹ́ pé bóyá kan ń bọ̀ láti ibi iṣẹ́ tán ti sack ẹ̀, ìkan ń bọ̀ láti ilé tí àwọn ẹ̀sẹ̀ bá fa wàhálà tán. Báfa yìí ṣe ń ṣe yìí kò nà má mọ̀ ìlé ìparọ́ fún yín àpáti pàṣẹ ń sáwàdà bá ń ṣe kínní. Ah, ogun ìdílé gbogbo ọ̀dọ̀ létò. Ogun ìdílé gbogbo ọ̀dọ̀ jẹ́ yóò mọ̀ sí tó tó báyìí ẹ̀ nà bí a kárèsì fọ́ǹdì fún wọn ìtẹ́mi ronú o bébì sí ronú o. Subhanaka, subhanaka, subhanaka Allahumma, ah, ah, subhanaka. Ká open gold for ṣé gold kí ni wọ́n pè náà, GoFundMe àbí kí ni wọ́n pè, ká open rẹ̀ fún wọn. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta. Wàhálà ara mi ò gbé àwòrán tó ń sọ yẹn mọ́. Clear àbòsí, clear àbòsí, kí ó ti pọ̀ jù láti torí pé ah, ẹ wá ń bà mọ́mù lórúkọ jẹ́ bí wàá tó ṣe pé Alhaji Bíndé Bello náà attack kó dá o. Ẹ lọ túbà o, tọ́lọ́ bá ní ẹ lè túbà. Ah, wàlá, ah, yes, ogun ìdílé ò gbọ́dọ̀ lé fún yàn kí yẹn fi máa wùwà báwọn, kí yẹn fi máa ṣe báwọn. Ogun ìdílé kò gbọ́dọ̀ lé tó tó báwọn. Ah, subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Ẹ̀yin wá á tún máa pàdé. Wassalamu alaikum warahmatullahi wabarakatuh.